It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Nkem. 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 Babe. Nkem. Nkem.
My love.
Iliola, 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 ilé ìbáyìí náà.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti affect kidney ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo máa ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá yọ? Mo wà nílé, mo dẹ̀ gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run ò mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní kankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn dà.
Ṣé ẹ̀dìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ni jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ kí wọ́n tó àjẹkù wọn ló dé báwọn kọ mọ́ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́lòmíì. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sán sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here!
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn adẹ ti wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fi àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Ẹ̀rọ àkàrà níbi ẹjọ́ ń jẹ ayọ̀.
Aláàárọ̀ o, ògúlùtù bánú omi.
Ṣé kìí ṣe pé àrà fẹ́ fọ́ ojú ìwọ ìyá ẹ̀ pẹ̀lú orí burúkú tó ń kọ yìí?
Ti débi wa yọ owó.
Rárá, mi ò yọ ọkọ bẹ́ẹ̀, mo fẹ́ fa yín ṣíkì.
Wọ́n bẹ̀rẹ̀ rádaràdé eré ibú tí mi ò ní sinmi èló jẹ́ fẹ́yàwó lé ọ, mo tún wá fẹ́ lé ọ náà kò tún sí sinmi.
Mọ́mí, ẹ ká sọ ẹ kó jẹ
Ẹ̀yin ò sínwín abiyamọ yìí.
Èmi lò sí mi Abiyamọ.
Bẹ́ẹ̀ni.
Èmi ò tẹ́ sí abiyamọ, abiyagba lèmi.
Advice I'm going to give you now is to drive the lady back to her father's house. Irú wọn dẹ̀ pọ́ńtà tó jẹ́ pé kòròfó ni wọ́n. Wọ́n kàn ń rìn káàkiri, wọ́n ti gba gbogbo àlàáfíà ara wọn.
Bó ṣe fìyà jẹ ọmọ mi yí, ọlẹ́dàá mi ló máa fìyà jẹ Kúnlé. Kò ní.
Ṣe mọ̀ pé ọkọ tí Tèmiládé mú wá lọ́sàn-án yìí, ẹ mọ̀ pé kan lára àwọn tó star mi ní ṣá.
Iṣẹ́ kí ló ń ṣe?
Actually, sir, I'm a contractor, sir. Tó bá ti ń bọ́ sí 100 million to 300 million.
Kò bọ̀gìnì kan níta. Ọkùnrin tóbi.
Nígbà tí mo ń bọ̀ láti ìta ń sí, mi ò rí kankan wájú ilé. Ṣé kò sí? Báwo lẹ ṣe débi? Kí ló dé pé ìtayé yìí bá ti sá bálábálá, táyé yìí ti bàjẹ́ báyìí, máa ń wáyàn kúnra ni?
Tí mo gbé lẹ́nu kárọ̀ òru ọmọ.
Mami! What? Stop, stop, what is it? Please, mo jọ, mo fọlọ́run bẹ̀ yín, please, please.
Pé Ọlá ò love ẹ, but he is not ready to settle down yet.
Kúnlé, ṣé torí kíní burúkú, kíní rádaràdà ẹgbẹ́ rẹ̀ yìí ló ṣe ìnà kan?
Are you mad?
Àwa ìbáyìí adámọ́jẹ̀mú pé ọmọ wo lè níyàwó mi o. Wèrè wo ló ti hà?
Gbogbo ọmọ àtàwọn àmì báyìí àti sunu àkàrà yìí kan pẹ́rẹ́ ni mo jẹ́, mo bẹ̀rẹ̀ sí ní sunu.
Irọ́ ni o.
Tèmiládé, kí ló ń ṣe inú ilé mi?
Ìwọ àti àwọn wo ni?
Kí ni wọ́n ṣe ń bí?
Adùn, kí ló ń ṣe nílé ọkọ mi?
Kò tí.
Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹ wọ́n lé, wọ́n bá, wọ́n wá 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 wá, wọ́n ní Debbie Smart. Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, the smartest. Debbie Smart, Debbie, Debbie Smart, Debbie, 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 Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Alọ́kọ́ ló ń kígbe. Debbie Smart, Debbie Smart, mbọ̀ mbọ̀ mbọ̀. Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Alọ́kọ́ ló ń kígbe o. Debbie Smart, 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 the smartest. Debbie Smart, Debbie, Debbie Smart, Debbie, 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 Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, the smartest. Debbie Smart, Debbie, Debbie Smart, Debbie, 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 Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Alọ́kọ́ ló ń kígbe. Debbie Smart, Debbie Smart, mbọ̀ mbọ̀ mbọ̀. Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Alọ́kọ́ ló ń kígbe o. Debbie Smart, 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 Debbie Smart.
Kó balẹ̀.
Mímọ́, mímọ́ lolúwa. Mímọ́.
Àlówó ẹ má wọ̀ ló máa lọ. Kò dẹ̀ yọwọ́ kí tó kún òlé o. Ẹ gbọ́. Ó yá bá èmi kọ́kọ́ ti bomi sápò àti ọ́tò ni kì í ṣe manual, kò ní yé rọ́bà yẹn. Ẹ jọ kò sí mẹkáníìkì láti bọ̀ yìí. Kò sí mẹkáníìkì tí ọ̀jẹ̀ lè gbóná àwọn.
Hey, stop it! Stop it!
Ọmọ ènìyàn burú, wọ́n burú o. Wọ́n lè sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́. Ọmọ ènìyàn níkà.
Ọ̀daràn bíi ti Ṣé girlfriend ó lè o?
Wọ́n ní girlfriend ó lè. Ẹ lè dẹ̀ lọ sínú mọ́tò.
Ẹ jọ mi mọ kọ́kọ́ pé o.
Lead her to the station.
Màmá jẹ́ ṣoore dáràn.
Kí ni nǹkan tó ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀?
Lọ́wọ́ Èdùmàrè máma jẹ́ ìṣe.
À ń wíru, òun wíru. Wá, ṣé àwọn ọmọdé ni ó fi pé wọ́n ń bá ẹ sọ̀rọ̀ bíbá ẹ rí? Ọmọ pé tí kà bá rọjà kalẹ̀, ìkà kọ́ ló máa dà. As a matter of fact, ṣó rí pé àbẹ̀ fi ṣe jáǹsì, àkànjọ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni. Mi ò rò bí ọmọ olóòrùn tó dáa rárá o. Ǹjẹ́ o mọ ọmọkùnrin tí a bá ẹ lọ́dọ̀ ẹ?
Ah, ọ̀gá ọlọ́pàá, ọkùnrin tẹ́ ń sọ̀rọ̀ nípa èyí mi ì mọ̀ rí. Oore ni mo ṣe, Ọlọ́run má jẹ́ kí oore di bí mọ́yàn lọ́wọ́ ni.
Come on, stop this! What are you saying? O mọ kí ni? Ẹ́?
Ah, ọ̀gá ọlọ́pàá, mi ì mọ̀ kọ́kọ́ pẹ̀. Àkóbá dàbà màlélẹ́ mi ì mọ̀ anything nípa ẹ̀.
Wá, kí ló ṣe náà? Ṣé o mọ̀ pé the same thing ló ń repeat látìgbà tí a ti interrogate ẹ? Òun yìí sì sí pé òun mọ arákùnrin. Kí ló wá jọ ṣe papọ̀?
Kọ́lọ́ má jẹ́ kéèyàn rí ogun àmì fẹsẹ̀ sí. Ọ̀gá ọlọ́pàá, mi ì mọ̀ ẹni yìí rí.
Oh, I see. It is very obvious pé o fẹ́ wà adamant, o fẹ́ cover up, o fẹ́ jẹ́wọ́. Àwọn máa worry. Àwa ti decide láti bẹ̀ mọ́ lẹ́rọ̀, àmọ́ wọ́n fúnra máa sọ pé èyí ló fẹ́. Aṣojú èmi àti ẹ. You know what? Do the needful to
All right, sir.
Ọmọ ènìyàn burú, wọ́n burú o.
Madam.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé, ẹ lọ.
Wọ́n lè sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́. Ọmọ ènìyàn níkà.
Ṣé torí pé Deborah jáde wẹ̀yìn látàárọ̀ kò tí wàá wọlé by this time? Ṣé ẹ ló wá kẹ́yìn Friday wẹ̀yìn kẹwàá kọ̀ọ̀kan yẹn sókè? Ẹ mọ̀ pé ní Friday ṣé bá pé lálàálẹ̀ Friday tèmi ò bá sunlé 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 sunlé. Èmi tẹ̀ ń wo ìtẹ́wé wọn tẹ́ pé mi ò fi bẹ́ẹ̀ gáìdì ni o. Àwọn ọmọ kan tẹ̀ fẹ́ máa fi ọsùn fẹ́ máa bàbá wọn pa ní ẹ̀ kí n máa bọ̀ lè ẹ wọlé, ẹ lọ sùn jàre, ọmọ ọlọ́mọ ń jayé orí ẹ̀.
Ibo wọ́n láǹtí Deborah wà wà báyìí?
Múra àti Deborah wà wà. Tó bá yẹ kó olóṣì tẹ ìmúra wo ìwọ náà mú yìí? Ṣé ẹ pé ìwọ náà múra àti jáde rè? Ìmúra àti jáde kọ́ ló mú yìí. Yèyé mi, ẹ fọkàn balẹ̀, ọmọ yẹn máa nílẹ̀ àtàláfíà, weekend wà ń ta.
Ọ̀rọ̀ ló dá gan-an gan ni.
Gani gani.
Ọ̀rọ̀ ló dá gan-an gan ni. Ẹ mọ̀ kúlé o.
Ọmọ kú ayé o.
Ọmọ rẹ̀ lọ́jọ́.
Ọmọ ògbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Mi ò gbọ́ kú ẹ.
O ti lọ fà bóòlù. Èyí tí mo rí tẹ́ ẹ léra yín lẹ̀ bí àkàrà ọ̀dẹ̀. Ṣé èsì pé àwọn NEPA tí wàá já náà lé?
Màmá ló ń wá àǹtí Deborah.
Deborah. Deborah ọmọ gan mọ́. Ah. Ṣé ó ti pẹ́ tó ti kú òlé ni?
Àtàárọ̀ ló ti jáde kúrò nílé.
Látàárọ̀, èní náà ló kú òlé. Ọ̀nà wa ń fòrò ara yín. Màmá, ẹ má dà, ẹ má jẹ́ ká máa pa yín. Ṣé ṣe pé Deborah ni ó pa girama báyìí? Ìgbà tó bá kú òlé láàárọ̀ tẹ́tí wá ń disturb ara yín nírọ̀lẹ́. Ṣé Deborah náà wàá jọ kéré? Bóyá ọmọ tẹ́yìn torí ẹ̀ tẹ́ ẹ̀ fi ra yín sí, bóyá wà lábẹ́ parọ́ níbi títí sí. Ọ̀ rẹ̀ mi, á dà.
Ìyẹn dùn ẹ́.
Ọmọ mi ò kí ń rìnrìn irú ẹ̀. Ọmọ mi ò kì í ṣe rádaràda báyìí.
Ṣé ti pé fóònù ẹ̀?
Ó ti kú, fóònù ẹ̀ ti kú.
Màmá, ṣé ti bá advice yẹn níbínú? Ẹ wọlé, ẹ lọ sùn.
Kó tó dé, mi náà ti advice wọn pé èyí mi ẹ la sùn. Èyí ni Friday.
Àbí?
Àwọn ọmọ yìí, àwọn náà máa wà ń ta. Kò sí bí wọ́n ṣe máa lọ sádó tí ò ní yàtọ̀. Bóyá ọmọ ọlọ́mọ yìí wà níbi tó ti ń gbádùn ara ẹ̀ pé ẹ lásùn, tó bá pẹ́ tó bá yá, ẹ̀yin fáfá yín ẹ máa rọ́ ọmọ yín làárọ̀ la.
Ẹ sálẹ̀.
Wàhálà wà o.
Kí ló dé?
Ìwọ náà ò kí n pẹ́ wọlé nìdá yìí, kí ló dé ó yẹ ẹ̀?
Ah, èmi ò múra àti wá sunlé.
Kí ló wá ṣẹlẹ̀?
Ilé àlè mo lọ. Mi ò mọ̀ pé lórí burúkú ọlọ́mọ kan tí mò ń tẹ̀lé àṣewèrè lọ́kọ̀. Ọkọ̀ wèrè dé ni. Ọlọ́run ló ní kó jẹ́ pé wíńdò onígíláàsì ní bọ́sẹ̀ sí báyìí.
Bí mo ṣe gbójú wíńdò mo bẹ́ họ ni o. Òun ló jẹ́ n padà wá, ẹran lọ àkẹ́ ni o.
Ìwọ náà ẹ má máa fọ̀rọ̀ lọ mí lè gbọ́n. Ìyàwó ní Tòkunbọ̀ sọ̀rọ̀ yàn lálẹ́ tó bá lọ yàn ìyàwó ní Tòkunbọ̀ lálẹ́ lẹ́nu ọjọ́ 3 wọn pass àwọn kọ́sọ̀mù pass.
Bó o ní kí ló tó rú mú ọlọ́pọlọ, ṣé kò sọ fún ọ pé ìyàwó onítòkunbọ̀ ni mo yàn lálẹ́?
Ibi tẹ́mi lọ tí mo ti fẹ́ lọ jẹ́ ayọ̀lẹ́ burúkú ọmọ ìyàwó oníkanmọ̀ yẹn wá ló wá débi ló bá ní òun yà bottle water ní 300,000. Ìgbà tí wọ́n.
Ọmọ ẹ wo, Ọlọ́run ó ṣe Deborah rírí o, ó dàárọ̀ ẹ̀ mọ̀ gbọ́ jí sí.
Àní mo níyàwó oníkanmọ̀ sọ lélẹ̀ bá wọn nú mi. Eléyà bottle water 300,000. Mọ́ àfẹ́lẹ̀ ló wà nílò ọkọ̀ pàṣẹ pa ẹ̀.
Tó bá jẹ́ ọmọ tó tiẹ̀ rìnrìn kùnrin, tó bá jẹ́ ọmọ tó rìnrìn kùnrin ni kò ní mí, èmi náà lè máa sáré báyìí.
Ọmọ ènìyàn
Èmi náà lè kọ́kọ́ sókè. Ìbúrò òkè rìnrìn kùnrin. Kò náà rẹ̀.
Wọ́n lè sọ̀rọ̀ dìbì mọ́ni lọ́wọ́. Ọmọ ènìyàn níkà. Àwọn ní sọ̀rọ̀ dìbì mọ́ni lọ́wọ́. Èdùmàrè mọ́ bẹ̀ ọ́ yẹ́. Máma jẹ́ ń ṣoore dáràn. Oore tí màá ṣe tí ó dìbì mọ́ mi lọ́wọ́, Èdùmàrè máma jẹ́ ń ṣe. Mímọ́, mímọ́ lolúwa. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Ayé ẹ gbóhùn rẹ̀. Pípé, pípé, pípé lolúwa. Pípé, pípé, pípé lolúwa.
Come in.
Pípé.
Báwo ni?
Ṣé wọ́n bọ̀bọ̀ yìí máa mọ̀wé school báyìí ṣá? Mo ti correct ẹ. Mo ní màmá pè mí ní Ayọ̀bámi mọ́. Ayọ̀bámi is my son name.
Ọ̀gá wa náà la tó bẹ́ẹ̀, o ti mọ́ra jàre já kúrò lórí ìyẹn. Mo ti gbọ́ kúrò lórí ìyẹn, àwa náà la tó bẹ́ẹ̀ la lè pè é bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ah, ọmọ mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mo ń pe nọ́mbà Debbie látànà tí ó gbé kọ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Ah, serious?
Yes, I'm kò dẹ̀ kí n ṣe báyìí. I'm worried.
Kò dẹ́ ṣe pé bóyá ẹ níjà ti tẹ̀lé ọ̀ bóyá ẹ ní misunderstanding kankan.
No, àjà.
Tí o bá ti sí yẹn, then you don't have to worry now. Tí o bá gbé kọ́ wà dẹ̀ wá lọ.
Ẹ̀rù tó kò tiẹ̀ ń bà mí ní kí nǹkan burúkú má tiẹ̀ ṣẹlẹ̀ sí. Torí kò ṣẹlẹ̀ rí kí n pé kó má gbé kọ́ mi.
Kò sí nǹkan kan burúkú tó máa ṣẹlẹ̀ sí. Just pray in your mind for her, she will be fine. Kò lè tó yẹn. Mo rí pé o tí ready, ṣé kí ló ṣẹlẹ̀?
No, Jẹ́ lọ change kàmá lọ.
Ìwọ ló dá tù. Ìwọ ló dá tù.
Yeah, pàmò rẹ̀.
Ẹ bá pè ní kinní kan sìn wà tún sọ pé kinní wo. Kò sí nǹkan kan létí wọn lè fi ẹnu gbá ni.
Ọmọ ènìyàn burú, wọ́n burú o. Wọ́n lè sọ̀rọ̀ di bímọ
Ẹ wò wàhálà yìí mò ń bá ká o. Ọlọ́run ló yọ mímí tí mo ti fẹ́ fóònù báyìí. Mọ́tò ó fẹ́ sọ́ngọ̀ mi dànù báyìí. Ah, ní ibi tí mo wà tí mo ti ń jayé orí mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lè kàn bá ta mí lólobó lọ́lá wọn gan ní Deborah. Mo ní Deborah lọ́mọ tó ti ń dààmú yóò níyà títí ń fòró wọn tọkàn yóò balẹ̀. Ah, wọ́n bójú Deborah jẹ́ ni mo bá ní kí n sáré kí wọ́n bá yín torí bí mo ṣe wà yìí lọ́gán tí n bá fojú gan ní Deborah ní mo bá ìsékún tí sì fà lé yín lọ́wọ́ ṣọ́kí ẹ mú nǹkan yín nù.
Ọ̀rọ̀ pọ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ló yé mi. Ibi tí owó ti rí Deborah yẹn gangan, jẹ́ ká tètè máa lọ síbẹ̀.
Àmọ́ mọ́ bó lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n sáré sọ nǹkan fún mi tí èmi ní kí n kánjú lọ, ẹ mọ̀ pé tẹ́mi àti yín bá jọ lọ, ẹ mọ̀ reduce movement mi, ìníwọ̀ ò ní yá, a lè mọ́ bá ń bẹ̀ mọ́.
Ẹ kí ni ká wá ṣe báyìí?
Tí ìbá ṣe pé kò sówó lọ́wọ́ mi gan, èmi ó ti máa gba ibi tó ti sọ fún mi lọ, but nígbà tó máa sọ wọ́n lẹ́pẹ́ lọ ti rí Deborah. Ẹ̀pẹ́ ẹ̀pẹ́ ni èmi ká tiẹ̀ ní mo lówó lọ́wọ́ ni màá ti débẹ̀. Kẹ́yà lọ ẹ̀pẹ́ padà ní ìsìnkí sọ̀rọ̀ ₦10,000 kọ́lọ́mọjà sàṣìdànù. Ẹ́ ó sì bọ̀ sí táìmù tó yẹ pé sápá ti mú bàbá báyìí o.
10,000.
Wàláì tí n bá rí wọ́n mú Deborah dénú lé. Ẹnu mi sì gbẹ kálólú ẹ̀ ló lọ́wọ́ ní sẹ́bi kí làwọn àfúnra wa fún.
Ẹ ṣe sùúrù, ẹ ó dà pé owó tó wà lọ́wọ́ mi ó máa pé 10,000. Jẹ́ kí n lọ kó ká máa jọ máa lọ.
Ẹ wá ẹ wo mọ̀mọ́ ẹ o sẹ́yìn bẹ́ẹ̀ mi ò mọ̀ láìkí bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Nígbà tí mo tún sọ̀rọ̀ gidi lẹ̀ tẹ́tún ní jẹ́ lọ kó ká tún jọ mọ́ ọ lọ. Ewu làbúrò jọ lọ́mẹ̀ nígbà mo sọ gókọ̀ ọ̀mù èmi nìkan 10,000. Ṣé ẹ mọ̀ pé tí a bá tún jọ lọ à ń kàn mọ́ waste owó ni. Pàápàá jùlọ Deborah tó lù ẹ̀ tó fẹ́ mú gan nísìn. Èmi ní faragbá bíi 5,000. Tó ń bá ti kún mi báyìí owó jẹ́ 15,000. A lè fẹ́ ra nǹkan ní mọ́tò ó lọ bí ₦16,000. Ẹ
Èmi ò wá ní ju ₦10,000 yẹn náà lọ.
Iyún náà lè ṣe tí má dọ́dọ̀ ya Kàfílà, mo lè yá owó lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ti tí má ti fa Deborah lé lọ́wọ́, ẹ fún èmi lówó tèmi o, ẹ fún èmi lówó tèmi o. Ẹ sọ, ẹ sọ, ẹ parọ́ rí, ṣùgbọ́n ó yá pápápá. Wàhálà yìí mò ń bá ká báyìí, kọ́ ló ń ṣàánú mi. Ah, Deborah ó fuck up o, ọlọ́ kò sún àlà. Màmá ẹ dáhùn, màmá ẹ dáhùn, ẹ mú jẹ́ kọ́ lára yín ká yín lára. Ah, ìyá yín gbọ̀n bí ewé jóbélé lórí pé kínní wàhálà yín lolú ẹ̀sìn bá.
Ọmọ ènìyàn burú, wọ́n burú o.
Madam.
Wọ́n lè sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́.
Mo fẹ́ jẹ́
Ọmọ ènìyàn níkà.
And I need you to.
Àwọn ní sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́.
Torí ó dàbí wípé torí pé ẹnìkejì mi jọ́kùnrin lẹ̀ ṣe feel free pẹ̀lú ẹ̀. Don't worry. Ẹ bá mi sọ̀rọ̀. Báwo ni ẹ ṣe jẹ́ sí Túndé Ìjàyà?
Ah, ọ̀gá ọlọ́pàá, wọ́n purọ́ mọ́ mi ni. Mi ì mọ̀ kankan pẹ̀. Kódà ibi tó ti ń mú mi, fóònù mi jábọ́. Mi bá ti pa àwọn aráalé mi kí bá lè mọ irú èèyàn tí mo jẹ́.
Kí ni problem yín gan sef? No, kí ni problem ẹ? No, kí ló wà ní òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ? Ah ah. Adé ń bá yín sọ náà, ẹ dẹ̀ ń wíru, ẹ̀ ń wíri, ẹ̀ ń repeat the same thing.
Mi ò mọ̀ kankan.
I said I'm tired of hearing that. Ẹ má worry, sórí nǹkan tójú ẹ bá wá rí kó fara mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọmọ ènìyàn burú, wọ́n burú o. Wọ́n lè sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́. Ọmọ ènìyàn níkà. Àwọn ní sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́. Èdùmàrè mo bẹ̀ ọ́ yẹ́.
Màmá ẹ kúlé.
Máma jẹ́ ń ṣoore dáràn.
Kò í sí o.
Oore tí màá ṣe tí ó dìbì mọ́ mi lọ́wọ́, Èdùmàrè máma jẹ́ ń ṣe.
Mo bò lè ṣe é ṣe báyìí. Ẹ wà kí ẹ rí àtọ́ o. Ṣé ìyá kankan ló bí èmi ni? Nígbà mo fi sẹ́lẹ̀, tí mo fọ ilé lẹ̀, tí mo fọ̀nà lẹ̀, tí mo wá gbé ọ̀rọ̀ tiyín, tí mo gbé lérí, tí mo fa tèmi lọ́wọ́, tí mo kúrò láti odidi ibi, tí mo gba ẹ̀pẹ́ lọ, mo wá dààmú, mo dé, ẹ tí ẹ kí mi káàbọ̀ pé bó o ní o sọ́kò òjé po o, ṣé dáadáa ló dé o? Ẹ wá kọ́kọ́ ń bèrè Deborah. Ṣé Deborah ló yẹ kẹ́ ẹ fi síwájú ni?
Ẹ má bínú, nǹkan tó bá ń dùn ni wọn ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ káàbọ̀, ṣọ́kò òjèpò, ṣé dáadáa ṣàlódé? Deborah wà kọ́.
Ẹ wo, mo lọ mọ bọ̀ wọn ò bọ́mọ jẹ́ o, mo lọ mọ bọ̀ wọn ò bọ́mọ jẹ́ o. Olórí burúkú tó júwe ibi tó ti rí Deborah fún mi, àṣẹlẹ̀ olóṣó ló fẹ́ kí n lọ. Nígbà tí mo dé hòtẹ́ẹ̀lì báyìí, sọtẹ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pe Deborah àkọ́kọ́ fún mi báyìí, Deborah àkọ́kọ́ tó kọ́kọ́ na ọrùn wá báyìí, wèrè yín bíi mẹ́ta ti kú òun eyín ẹ̀, ó ṣe fẹ́ yín sí lẹ́ẹ̀kẹ́kẹ́ hi custom. Ah, Deborah tẹ́mi máa wá eyín ọmọ yọ sọnù. Nígbà tí wọ́n tún pe Deborah mi wá. Bí yìí ṣe ti ọrùn síwájú àfi bí àgùnfẹ́, ẹ mọ̀ pé tẹ́rù bá pọ̀ jù wájú, ìmọ̀ ń fààyàn síwájú ni. Ó ṣe máa ní ah, tálẹ̀ díẹ̀ tòlótòló. Deborah tẹ́mi ń wá kì í ṣerú Deborah eléyìí. Ó ṣàpò oríṣiríṣi Deborah fún mi, kì í ṣe Deborah tiwa. Mo wá wò pé kí la fẹ́ ṣe o, lọ́ba tó júwe ibòmí fún mi pé a lè rí Deborah. Àṣẹ psychiatrist kì í wà lẹ́pẹ̀ ọgbà wèrè. Nígbà tí ń wọ bẹ̀ báyìí, ìka tí mo máa rí báyìí, bí mo ṣe wọlé pé ẹ jọ àwọn Deborah ìyẹn kò fò mọ́ mi, my brother. Mo ní wẹ́ táwọn brother wèrè, mo kàn forí wèrè tí gíní, mo yà họ ọlọ́mọ yẹ kí wèrè kó búyàn jẹ abẹ́rẹ́ ó wọ́n o. Mo wá wò pé ètò àfi ń dààmú kiri ọ̀rẹ́ mi kà mọ́. Nígbà tí mo ń bọ̀, mo pàdé òun náà, ó wá ní à ní tá à ń ṣe yìí kò lè tó yìí, pé tó bá di ọ̀la, irú mọ́ṣúárì tí ó wà ní Agbódúnbí, pé wọ́n ń kó àwọn èèyàn kan bọ̀ lọ́la, ọlọ́mọ àti ẹ̀sọ́ owó mọ́.
Ibo?
Mọ́ṣúárì tó wà lágbódúnbí, pé wọ́n ń kó àwọn èèyàn kan bọ̀, tá a bá rówó mọ́tò.
Kẹfẹ́ o fẹ́ lọ wo family ẹ̀ ń bẹ̀.
Rárá, ṣebí ewu family, ṣé family tèmi ló sọnù ni?
Yé mi.
Deborah yín náà ni.
Níbo?
Lágbódú. Pé wọ́n kó àwọn èèyàn kan wá, ká wá jí lọ, ká lọ wo bóyá Deborah wà náà, lórí kọ́ lọ ṣàánú wa báyìí. Mama, mama, ọ̀bọ̀n sí àwọn ẹ̀pìù, ọ̀bọ̀n sí àwọn ẹ̀pìù.
Hello, ma, hello, ma, hello, ma, hello, my neighbor, hello, my neighbor, hello, my neighbor,
Ẹ bá gbọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ ẹ bá gbọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ mama, yé ọ̀rọ̀ pọ̀ ìdí ẹ̀ bò dà.
Ọ̀rọ̀ pọ̀.
I'm helping you.
Ẹlẹ́dàá mi á dáa fún ẹ.
Ow.
Ọwọ́ mi.
Owó kí ni?
Tí wọ́n ní wọ́n bá mi wá ọmọ mi lọ, ó wá dé nísìnyí, ó wá sọ pé òun lọ mọ́ṣúárì. Torí mi mọ nǹkan tó ń lọ ṣe ní mọ́ṣúárì, mo yóò fẹ́ lọ gba òkú fámìlì ẹ̀ kan bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ pọ̀, ó dẹ̀ wo mi ṣùṣù.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run o, Ọlọ́run á dáa fún ẹ. Ẹlẹ́dàá mi á dáa fún ẹ.
Ọmọ ẹ̀ka yìí náà.
Mi gbọ́dọ̀ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Torí tí bá sọ ju bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ, ó máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Olórí burúkú oníyà ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òjì. Ìgbà tó ti dé tó ti mọ ọmọ yẹn dání tó ti bẹ̀rẹ̀ sí tójọ́ tó ti jẹ́nu pípípípípí ni mo ti mọ̀ pé ìgbà tó bá máa láǹdì ọ̀rọ̀ ẹ̀ náà òṣì náà ni.
Ẹ má bínú, ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ẹ má
Kò burú, mo fa ìlọ́lọ́run lọ́wọ́.
Ah, ìyẹn pọ̀.
Mo fa ìlọ́lọ́run lọ́wọ́, ọ̀rọ̀ pọ̀, mo fa ìlọ́lọ́run lọ́wọ́.
Ìyẹn pọ̀. Ìyá wa, ìyá mi, ẹ jọ.
Sórí gbogbo yóò jọ burú pọ̀ ni.
Ẹ má bínú.
Ẹlẹ́dàá mi á fìyà jẹ.
Ẹ má ṣe pé abiyamọ kì í ṣe pé.
Ẹlẹ́dàá mi á gbomi lójú ẹ. Ọ̀rọ̀ pọ̀, òwò mi ṣùṣù yóò ṣerú eléyìí fún mi. Mo fa ìlọ́lọ́run lọ́wọ́.
Oore mo sì ṣe o.
Ẹ má bínú.
Oore mo ṣe o. Èmi fàyín lẹ́sùn lọ́wọ́, èmi ò mọ bí ṣe yanjú ọ̀rọ̀ ara mi. Jí mi lọ́nà ń gbàrà mi lọ́wọ́ ẹ̀.
Nígà.
Ń mọ bọ́jà rẹ, èwo ni nígbà tí ìyá yìí nísì tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi tí wọ́n ní ẹlẹ́dàá tàwọn fìyà jẹ mi. Ṣé ẹlẹ́dàá tèmi ó lọ sí p tablet? Ẹ́ ẹlẹ́dàá tèmi náà fìyà jẹ yín. Ṣé mo ní kọ́ ọmọ yín sọ ni àbí mi ò wà débùrà? Bẹ́ẹ̀ ṣe sunkún ṣépè fún mi, èmi náà sunkún dépè padà.
Hello, my neighbor. Baba Shore.
How are you doing?
I no feel fine o.
Why?
Because of it.
You are suspect.
Thank you. Because your dove is making an incantation. You tell my lady there, my lady there o. Ṣé gbogbo kulẹ̀ ń sọ? Láàrin ìwọ́n sọ pé ìwọ lọ ságbójú, ìwọ́n sọ pé ìwọ lọ sẹ́pẹ̀. Bí mi ṣe wọ́n yẹ kí n sọ pé kọ́dà tó pé bí mo fẹ́ já àǹkí ẹ̀, wọ́n sọ pé ṣé ẹ̀pẹ́ ìwọ tó kọjá ẹ̀pẹ̀
Irọ́.
Kò dáa.
Irọ́.
Kò dáa
Kò irọ́.
Á jẹ́ ọkọ̀.
Ọmọ ìyá mi.
Àwọn ẹni kan àwọn pé òkú jẹ wọn fẹ́ kí màmá rẹ̀ lè gbọ́. Tó ń wọ̀. Torí tíyàn bá rí pé èèyàn lè contribute sí success èèyàn, kò tún dáa kí ọ̀tún wa máa mú success èèyàn tí àwọn ẹgbẹ́ ó ń grow up kí ọ̀tún fẹ́ máa drag èèyàn báyìí.
Bí ti báwo?
Á dáa fún ẹ. Ṣé bóyá sọ ẹ́ di DJ Chicken àbí DJ Wákì àbí tó sọ ẹ́ di Pẹ́là níwájú ìyá yìí tó ń pa wọn irọ́ ńláńlá, ó lè bẹ̀rù Ọlọ́run, ó lè ronú àtúbọ̀tán ìyá yìí ó lọ̀ sọmọ. Gbogbo ajé wọn ní kọ́mpánẹ̀sì rẹ pé ó lọ̀ sọmọ, ó ń gbọ́ ọmọ ẹ̀ káàkiri. Ìwọ wá ń fi stylishly ó fẹ́ gba owó lọ́wọ́ madam, ó tún gba 10 bay. Ìwọ tí mo rí ní ilé epo AP.
Èmi mọ̀ mọ̀ wá ilé epo AP ìbò.
Ilé epo AP lọ́dọ̀ yóò ń jẹ̀bi. Sọ pé mi ò rí ẹni.
Lọ́dọ̀ Àbàsírà.
Àmọ́ orí mọ́ àlọ́ ẹ̀ka lọ́mọdé. Ọ̀pọ̀ ọ̀pọ̀ nígà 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 nígà.
Ó sáìtẹ̀d ni.
Mi ò ṣe ní sáìtẹ̀d yẹn báwo. Kò dáa.
Wàhálà tàlà mo wá ọmọ yìí.
Níbo ló wà dé?
Ẹ̀pẹ́ ni. Ìyá yìí ò farabalẹ̀ ní kí.
Ẹ̀pẹ́ bó ṣe pẹ́.
Ẹ̀pẹ́ tẹ̀ ó sọ ma pé ilé epo AP opposite street tó wà bẹ̀ ẹ̀pẹ́ tẹ̀dọ̀ lọ́pẹ́.
After tẹ.
Ẹ̀pẹ́ tẹ̀dọ̀ bẹ̀ ni àwọn èèyàn tó sì mú lọ gbogbo wọn ló gbowó. Ìyá yìí ò farabalẹ̀ kì í ṣe ẹ̀pẹ́ alárò ògùn mọ́dẹ̀dẹ́ ọ̀dọ̀ àwọn Sàùtí Arẹwà. Mo wá ọmọ nǹkan o.
Nínú ìbèṣe ń gbí ló ti lọ tẹ̀mí.
Àwọn èèyàn tó mú mi lọ náà mo mọ̀ pé olú ẹ̀ mójúlẹ̀. Lóòótọ́ ká má parọ́, èmi àti ẹ̀ la wà mí. Àwo sì ti rí àwo tán.
Ẹ báwo bá rí báwo bá kì í fún èèyàn máa ń kì í fáwọn olè gbọ́.
Ẹ mo fẹ́ kì fún ọ náà, mo fẹ́ gbé ẹ débẹ̀. Nínú owó 10 bill náà, owó sì kú bí 3 bill.
Why?
Kò lè ṣẹlẹ̀ sí mi, ọmọ mi ò kì í rìnrìn kùnrin níbi tí ó sọ. Mo ti bí Ayọ̀mídé wà pé kan mọ́bi tí ọmọ wà báyìí kọ́ lọ́sàn-án.
Àìgbókìlọ̀ ló ṣekú pọ̀ lọ́dẹ. Ìyá bá sọ̀rọ̀ fún ni ó yẹ ká gbà ọ́. Ogun àwítẹ́lẹ̀ nǹkan tó bá kú.
Níbo lẹ́ ń lọ?
Màmá, mo ti ní kẹ́ ẹ ní sùúrù. Àǹtí Deborah máa wálé, ẹ ní sùúrù.
Ẹ
Lọ́jọ́ wo? Nígbà wo ni Deborah máa wálé? Ẹ jọ̀ọ́ sọ fún mi láti ìjẹta ìkan ṣoṣo yìí náà ni.
Ìyá Deborah.
Mi ò ní níwájú.
Ìyá Deborah, ẹ lọ ní sùúrù fún ayín o. Ṣé ẹ mọ̀ pé tí a bá yọ wọ́n pé ọmọ yìí ló bá pè mí lébi tẹ́mi fún fámìlì mo jókòó sí lè gbọ́n. Ọ̀nà bí tí a mọ̀ ilé lọ yìí, ta lẹ̀ ń wá lọ, ta lẹ̀ ń gbó lọ?
Deborah ni mò ń wá.
Deborah lẹ̀ ń wá.
Ẹ jẹ́ ń wá Deborah.
Ẹ á dàbò.
Ẹ jẹ́ ń wá Deborah, ẹ ṣàánú mi.
Deborah tẹ̀ ń sọ̀rọ̀ lépa yìí. Ta lẹ̀ ń fáin fáin lẹ mọ̀mọ́?
Mi ì mẹ́ni kankan mọ́.
Kò lọ́rẹ̀ẹ́.
Ẹ mi mọ̀ rẹ ẹ èèyàn kan ni mo mọ̀ mọ́.
Ta ni?
Àbáyọ̀mí.
Ẹ jẹ́ ká pe nọ́mbà ẹ̀.
Ah, mi mọ nọ́mbà Ìbáyọ̀mí. Mi mọ ibi tó ń gbé. Ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ ń sọmọ nù. Ẹ ṣàánú mi, má jẹ́ ń wọ́mọ sí i.
Yèyé mi Ṣẹ́yìn níbi tọ́rọ̀ gbé délé gbọ̀n, Ọlọ́run náà làábẹ̀ o. Ṣẹ́ ń gbọ́n ṣẹ́dẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ wò mí tí má fẹ́ lu méjì òbí fún yín, ẹ lè má jẹun, àmọ́ tí má fi sọ̀rọ̀ fún yín, ẹ gbọ́wọ́ yìí o. Ọmọ yẹn tẹ̀ ń gbó káàkiri, ó dá mi lójú pé ẹ máa rí.
Láti jẹta.
Ẹ jẹ́ a máa lọ.
Ìkan ṣoṣo yìí ni.
Àná a máa rí. Ṣebí mo sọ bẹ́ẹ̀ fún yìí gbọ̀n, ẹ ká máa lọ. Ṣé àwọn ọ̀bọ gbàdígbàdì wọ́n máa tó kọjá níbí lẹ́sẹ̀ yìí o. Tọ́mọ ìyá kan lè jẹ tálíbí. Wọ́n ní ọ̀bọ yẹn ló gbé gbàdí ńlá fún ìyá yẹn. Wọ́n ní ṣe ni ìyá yẹn tọ̀ ara.
Ẹ̀wọ̀n jẹ́ ó gbá mi dì.
Iye méjì a máa lọ.
Ó máa wálé.
Màmá, màmá, jẹ́ ká ó yá lọ bá wọn lọ́wọ́ lọ́wọ́.
Àìgbọ́kìlọ̀
Láyọ̀ àtàlájà ló máa fẹ́ sáré.
ló ṣekú pọ̀ lọ́dẹ. Bí a bá sọ̀rọ̀ fún ni, ó yẹ ká gbà ọ́.
Ṣé Deborah ti dé?
Ogun àwítẹ́lẹ̀.
Àbáyọ̀mí.
Mo ti ń pè láti bí 4 days ago, kò gbé call mi, òun náà ló jẹ́ kí n wá wá sílé mà.
Èmi náà ò rí Deborah. Kò kéré ìrúurú eléyìí. Àtijọ́ tí mo ti bí ọmọ mi, ọmọ mi ò rí irú rí. Kò lọ́rẹ̀ẹ́ kankan. Ìwọ nìkan ṣo náà ni mo mọ̀ mọ́. Ibo ló bá mi rí Deborah sí?
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, kò sí nǹkan kan tó máa ṣe. Mo dẹ̀ tún rò kankan mà. Mo rò bóyá kémi sáré dé police station kí n lọ lodge complaint. Ẹ jẹ́ kí n lọ make report.
Police station.
Ẹ jẹ́ kí n lọ make report.
Jẹ́ ká jọ máa lọ.
No, ẹ má worry títí, ẹ má worry, màá pè yín mà. Ẹ jẹ́ kí n fi yẹn gba nọ́mbà yín mà. Àìní nọ́mbà yín ló yẹ kí n ti pè yín láti gbà tí tó ti yín. Ẹ bá ń tẹ́ mà. Ẹ má worry, kò sí nǹkan kan tó máa ṣe lágbára náà. Kò sí nǹkan kan tó máa ṣe. Ẹ jẹ́ kí n tètè máa lọ mà. Máa pè yín mà.
Ẹ jẹ́ kébì náà máa bọ̀.
Ẹ má worry màmí, ẹ má worry.
Nìkan tí mo tún gbójúlé, ikú wọn bá mi rọ́mọ mi ni mi ò tún sọ pé òun ò rí. Deborah, ibo ló wà?
Wọ́n máa rí wọn, wọ́n máa rí wọn lágbára Ọlọ́run. Wọ́n làwọn ń bọ̀. Ẹ wọ́n làwọn ń bọ̀. Mummy, ẹ wá wọlé. Ẹ wọlé, ẹ jọ̀ọ́.
Kí n wọlé?
Ẹ jọ̀ọ́.
Kí ni mo fẹ́ lọ ṣe nínú ilé?
Wọ́n máa fún yín síta.
Ọmọ ẹni kú máa sọjọ́ ọmọ ẹni nù lọ. Deborah, ibo ló wà?
Mummy, má ṣe báyìí. Mummy, má ṣe báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ń bọ̀. Ẹ mummy, wọ́n ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bọ́kọ̀ bá ròkun, bọ́kọ̀ bá rọ̀ṣà, èbúté ni yóò padà sí. Kò sóhun tó lọ sókè tí ò ní padà sílẹ̀.
Ìyá Ṣọlá, ọ̀rọ̀ tá à ń sọ yìí máa ń dùn.
Abẹ́rẹ́ ti wà bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀ o.
Ṣé bàtà náà làjọ ti parí ló yẹ kó ti kájọ fún mi? Kí ló wá ṣẹlẹ̀? Àǹtí mi, ọ̀rọ̀ owó ṣe wá ká yín lára báyìí torí Ọlọ́run. Ẹ tó bá ti sọ̀rọ̀ owó báyìí kò wọ́n máa ranjú, ẹ máa bínú, ẹ máa kanra. Lájọ tó ṣẹ̀tàn lánàá tí ẹ dẹ̀ mọ̀ wípé kán tó lè process owó fún yín ó máa tó ọ̀la. Òun lè wá di ní ìsìn tẹ́ ń pariwo ẹ wọ́n ti send owó, wọ́n ti send owó, ẹ jẹ́ a máa ní sùúrù.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé o mọ̀ pé táwo bá kì fún ni, èèyàn náà máa ń kì fáwo padà ni? O mọ bí ìyá àbèjì ṣe máa ń ṣe ọ̀rẹ́ mi tó ń tepo yẹn. Ìyá ayé ẹ̀ kú, ọjọ́ Sátọ̀dẹ̀ náà máa ṣe gbogbo òkú. Ẹ o ṣàmọ̀ pé owó náà la máa ná ń bẹ̀, má dẹ̀ tún rajà sí ṣọ́ọ̀bù.
Àǹtí mi, ọjà kan ló ká yín lára, pàtí yẹn gangan ló jẹ yín lógún. Àṣebẹ́yìn tí mo mọ̀ ni. Ẹbẹ́yìn tí mo mọ̀ ni. Kẹ́tì ẹ̀ tó ronú pé ẹ fẹ́ rọjà sí ṣọ́ọ̀bù ẹ ti raṣọ ẹbí, ẹ ti ra bí 20 lọ́nà, gbogbo owó yín máa ti wá tán. Ẹ wá máa pe ẹ àbúrò mi o, jọ o, ṣé mo lè rí bí 200,000, ṣé mo lè rí yá lọ́wọ́ ẹ? Ẹ wo tẹ́ bá náwó yín tán, kọ́ bọ̀, èmi ò ní tí mo fẹ́ yá yín o.
Ìyá Ṣọlá, ẹni tó bá kú ni kò náà ń bàjá yìí o. Bẹ́ẹ̀ ni, tí n bá wá bá ẹ pé ṣé mo lè rí èèkan lọ́wọ́ ẹ, mi ì tí ì kọjá àyè mi. Ṣé bẹ́ẹ̀ tó bá kúyàn kùlẹ̀ ń jarun pálù, ó máa dé nìyẹn. Báwo ni ọkọ mi?
Ẹlẹ́mìí kan jíṣẹ́ fún yín pé kí má lọ ṣọ́ọ̀ṣì níjọ́ Monday, ẹ gbọ́dọ̀ lọ o, torí ó léwu.
Mo fọ́. Ìyá Ṣọlá. Báwo ni ọmọ ẹ ṣe mọ̀ pé Wòlíì kan jíṣẹ́ fún mi pé kí n má lọ sí ṣọ́ọ̀bù lọ́jọ́ Monday.
Wòlíì jíṣẹ́ fún yín?
Lóòótọ́ ni, wòlíì jíṣẹ́ fún mi.
Àǹtí mi, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ ọmọdé ni. Ẹ̀wọ̀n káwọn ọmọ kéékèèké yìí ó kàn lè máa sọ tiẹ̀ ni.
Ah, eléyìí ti kúrò lọ́rọ̀ ọmọdé o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yìí ń wá àmójútó. Bẹ́ẹ̀ ni.
Sísá mi, kó má lọ jẹ́ wípé ẹlẹgbẹ́ lọ́mọ yìí.
Dákẹ́ ẹ má jẹ́lẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wo màmá.
Ó kàn ní kí n máa bọ̀, kí n máa bọ̀.
Ẹ wo màmá ló ń gbọ̀n látàárọ̀ yìí.
Màmá, ikú wo lèmi ṣẹlẹ̀ sí wọn wẹ̀ yìí lọ́ọ̀ mi gbọ̀n lẹ́sẹ̀ wẹ̀ yìí?
Mo mọ̀.
Jọ ní sùúrù, ṣé ìpé bóyá ẹ ti hàǹgì kámẹ́rà kan síbì kan kí wọ́n á di pé ẹ̀ ń ṣe prank o? Gbogbo gbogbo àlàmọ́ trend tó ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀mọ́ ìjọ kan wà for my area lọ́wọ́ méjì sókè ibẹ̀ ni tó fẹ́ hallelujah kẹsàn yẹn máa gbọ̀n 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 bẹ́ẹ̀ ni fẹ́ ní màá lè kẹsàn wọn gbọ̀n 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 bẹ́ẹ̀ ni tó fẹ́ ní màá lè. Ṣé ìpé ẹ̀ ń ṣe prank mi?
Ẹ wo eléyìí ń ṣọ̀rọ̀ eré ẹ àtàrọ̀ náà ṣe ń ẹ wo gígí gbogbo ara wọn tó ṣe ń gbọ̀n.
Mọ́mí, màmá, kí ló ṣẹlẹ̀ sí wẹ̀yí tẹ̀ ń gbọ̀n, tẹ̀ ń gbọ̀n lẹ́nu, tẹ̀ ń gbọ̀n lára yìí?
Ẹjọ́ ṣe bá mi rí Deborah ni. Ẹ bá mi wá Deborah. Ẹ bá mi wá.
Ẹ ní sùúrù o. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ Deborah yìí lè fẹ́ da àárẹ̀ sí lọ́kàn? Ọlọ́run, níbo lójú Ọlọ́run wà? Níbo lójú Ọlọ́run wà? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ní ọ̀rọ̀ Deborah lè gbọ̀n? Ṣé ń gbọ́n yèyé mi? Lóòótọ́ làwọn àgbà kẹ́mi sọ pé ewúrẹ́ nìkan ní gbọ́jọ́ kú ẹ̀ tí ń jẹ́wé. Mọ́mú yẹn bá gbọ́jọ́ kú ẹ̀ àfúrà lè gbọ́n. Ọ̀rọ̀ Deborah tẹ̀wọ̀n, ọ̀rọ̀ tèmi ti fi lálàá lánàá. Ìgbà tí Deborah máa wálé, kódà mọ́tò tún gbé wálé ni. Màtó wá wá, ó wá aṣọ wá fún yín wẹ̀ yìí, ó tún ra Milo, ó ra Bournvita, ó ra búrẹ́dì sí. Mo Daniel mi, ìran Daniel mi wà, kò sọ̀rọ̀ àti mbálá láyé tí ò kì í ṣe. Ẹ wo bí ẹ jókòó, ẹ jókòó, kò sí nǹkan kan lórí ọ̀rọ̀ Deborah máa rí. Ṣé ò ní gbàgbọ́ ni?
Ah, mo ní gbàgbọ́.
Màmí, ẹ yé, ẹ yé.
Ẹ pẹ̀lẹ́.
Ó.
Wọ́n ti wọ̀.
Yèyé mi, ẹ ní sùúrù. Deborah máa dé láyọ̀ àtàláfíà. Agbára Ọlọ́run bá ikọ́ kì í kọ́ bálà kọ́ bá kì í kọ́ jèrò. Agbára Ọlọ́run. Àṣé bí mo sọ fún ẹ pé mo lálàá? Ṣé ti wá jẹun?
Tí n bá ti rí Deborah máa jẹun.
Ọ yèyé mi, ẹ máa ṣe ẹ wo bí ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah! Ah! Ní sùúrù, kó máa yẹ pé iṣẹ́ búlọ̀kù ni mo kó. Mo lọ kó búlọ̀kù náà, kó máa yẹ pé yẹn ló jẹ́ kí ẹsẹ̀ màmá máa tún máa lọ ṣe ẹsẹ̀. Deborah máa dé. Tí Deborah bá dé, tọ́sẹ̀ fẹ́ fi parí ẹ pa mí. Ó máa dé, àbí?
Pípé, pípé, pípé lolúwa. Pípé,
Ìyá Ṣọlá, ẹ àwọ̀ nǹkan mi ti ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ tọ́mọ ẹ sọ lọ́jọ́ yẹn ó ti ṣẹ o. Ṣé o mọ̀ kó sọ pọ́jọ́ Monday? Àtọjà náà ti pè mí sìn. Wàhálà ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ní gbogbo láìní ọ̀dọ̀ wa ló ti jóná. Kódà oníyàn mẹ́rin ti jóná báyìí. Ó ní mo ní kí n sáré lọ báyìí o, mi mọ́. Mi ò mọ̀ bóyá dọ́dọ̀ mi àbí ó dọ́dọ̀ mi báyìí, kọ́ lọ ṣàánú mi o.
Mímọ́, mímọ́, mímọ́ lolúwa.
Ẹ ọ̀gá, ṣe rí nípa ọ̀rọ̀ girl tó wà ní custody wa, òun mo fẹ́ bá yín sọ sir. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Yeah, sure, go ahead.
Okay, thank you, sir. Nípa girl tó wà ní custody wa ni sir. Yes sir. Reason is that gbogbo ọ̀rọ̀ tí bá ṣe ń béèrè lọ́wọ́, the same thing náà ló sọ, kò change ẹ̀. And then sir, tí ẹ bá wò dáadáa, gbogbo nǹkan tí girl yìí ń sọ, ó pertain mọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan nígbà tí bọ̀bọ́ yẹn fi escape that point.
Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù tẹ́ lọ.
Yes, sir.
Because in all fairness, ó dàbí ẹni pé a fẹ́ máa fi ìyà máa jẹ aláìṣẹ̀.
Exactly, sir.
Èyí tí ọ̀rọ̀ ẹ̀ ò dẹ̀ ti yí padà yìí, definitely kò mọ anything. And in all fairness, our findings that he make, kò sí connection kankan láàárín lady àti Túndé Ìjàyà.
Exactly.
Ah, okay. Ọlọ́run ti ní pé ẹnu ẹni ẹnu máa gbà sọ̀rọ̀ nìyẹn. You know what? Lọ prepare bail ẹ.
Oh.
Just release her and let her go.
Yes,
Let her go. Kàmá kọ́ máa fi àmà jẹ́. Alright?
I need to follow, sir.
So just do that and tell her to see me before she leaves. Okay?
Yes, Yes, sir.
Ẹ lọ prepare bail ẹ. Good.
Ayé ẹ̀gbọ́n rẹ̀. Gbígbé
Ó dẹ̀ jẹ́ lójú pé Deborah.
Deborah kẹ̀. Deborah àbẹ́yìn.
Deborah nílò tán.
Ọwọ́ pọ̀, ọ̀dà kí wọ́n má jẹ́lé. Mo dé nísìnyí, mi ò bá màámi lé. Mo wá ṣàríyá fúsá tó sá lọ sọ́nà ẹ̀yìn. Mi ì mọ̀ pé yín ló lọ pè wá fún. Ṣé kò sí?
Ó má bàa sí ni. Ìṣòro tó wà lẹ́yìn ó jọjọ́ orí ọmọ yìí lọ ni. Tí ì bá ṣe pé ọmọ ilé smart, yes, ọmọ yìí smart ni o. Tí ò mọ bí ó ṣe sọ ohun tó ṣẹlẹ̀ fún ọ. Ṣé ọmọ nìwọ yìí àbò mọ̀? Téèyàn bá máa ń tọrọ ọmọ kó má máa tọ sórí ìgbà tó tiẹ̀ ti wú bàkùà bàkùà bí ẹrù kanjú ló yẹ kéèyàn ti ọmọ ọdún mélòó ló yẹn tó kàn tó bí òfò tó bí ìyàkalẹ̀ ó wá tóbi títí ó ní ọpọlọ ẹ.
Ṣé yẹn nìkan ni? Ẹ ṣé ọmọ lè wọ yìí? Ṣé ọmọ lè wọ yìí? Ó ń ṣe ọmọ gidi, ọmọ àbí ìpàbẹ́lẹ̀ ẹ̀kọ́ mi wà. Ládùn gbogbo bí wọ́n fún ẹ fún ẹ bí ìyá ẹ ṣe sáyẹ̀ lọ tún sáyẹ̀ sọ̀sì fún ẹ pé kí wọ́n fẹ́ kó lè jẹ́ ènìyàn láyé. Ìwọ fún ẹ wá da màmá ẹ̀ sínú ìrònú tó dẹ̀ mọ̀ pé ìyá yìí wọn ò ní good health, good health ó ti kó lágbára wọn. Àwa la mọ bá ṣe ń gbé ìyá yìí lọ́tún là ń gbé lọ́sì tíyà ti di jọ̀nàjọ̀nà wo àwa yọ̀ fún ẹ o, ọ̀n gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ gbé wọn débẹ̀.
Nísìn olórí burúkú tí wàá gbé ọgógó ó jẹ́ ọ̀júlẹ̀ ó wá ń padà bọ̀ ó wá ní ẹ òde nìsín ó bẹ̀rẹ̀ màámi gíní kan ọ tí bá yẹ pé ọmọ eléyìí jẹ́ ọmọ ọlọ́pọlọ, ó jẹ́ ọmọ tó gbọ́n tí ò mọ bí ó ṣe gbé lẹ̀ fún ọ ṣebí tó bá jẹ́ ọmọ mi ló ti sọ fún ọ pé ìyá ẹ̀ ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra.
Jẹ́ ibi tí báwo?
Wèrè ń tẹ́wọ́ ìyá ẹ̀ ti fọwọ́ rán kí gbàgbé.
Ìtumọ̀ ni wípé ọ̀sán ti já wẹ̀yí, ọ̀run ti dọ̀pá, màmá ẹ ti kú.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n má jẹ́ ní Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ló pa màmá ẹ ni?
Kó sì padà jàre.
Lábẹ́ kí yọ màmá.
Wọ́n Kí sùúrù jàre sórí bó tiẹ̀ ṣe bú òun tó wáyé pọ́dọ̀ mi lọ́wọ́ sórí tí máa fọ́ fàyà tí àwọn èjì rẹ tí wọ́n bá sunkún tí omi wọ́n ṣe fò wo ẹnu kẹ́hìn mọ́jàlé ní ọmọ lọ mọ́ kó ṣí èrè ṣá.
Ṣé ló mi kí yọ màmá? Mo rí ẹ̀bùrú ẹnu ta ló máa lọ.
Bọ́ọ̀bì mi èmi ò mọ̀ pé òkì mú mu kú mu wọ́n jẹ́ sọ kíní kan fún ọ, jẹ́ sọ kíní kan fún ọ kí n gbé ọ débẹ̀ sórí ìrònú ẹ̀ gangan ló pààyẹ o. Ìyá oníyàtọ̀ ẹ pé níbí ẹ Deborah Deborah ó ní ìyá ìfìdákẹ́ lọ́pẹ́lọpẹ́ kó ní àwọn àbúrò rẹ̀ tí wọ́n wá palẹ̀ mọ́ òkú nulẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ṣé ìyá ò bá ti jẹrà ó lọ sí owó adé nìsí ó sunkún bó bá fẹ́ rí òkú yẹ lọ sọ́dọ̀ àwọn àbúrò ẹ̀ torí wọ́n ti wá gbé kódà wọ́n ti sin lánàá. Wo ìwọ náà sọ yòókù fún àná wọ́n sọ màmá kí ẹ má jẹ lẹ́sìn ọlọ́wọ́.
Kẹ́ ẹ má jẹ́ lọ́la.
Ọba pípé ògbénu ọmọdé aṣọlá ògbénu ọmọdé.
Màámi.
Mọ́mọ́ ló ṣe dùn tó.
Ah, ṣé màámi ti wá kú ni? Àbáyọ̀mí sọ fún mi pé màámi ò kú.
It's okay. It's okay. O mọ nǹkan tí mi máa sọ fún ẹ. Tó bá sunkún láti ìsìn dọ́là, kò ní jí mọ́ mi padà. Ìwọ ni kò má fi ìrònú àtẹkùn ṣe rẹ léṣe. Wo bí, wo bí. Rí mi ní rí mọ́ mi, rí mi ní rí daddy. Gbogbo nǹkan tí mummy ṣe fún ẹ àbí tí daddy ti ṣe fún ẹ rí, mi ò ní jẹ́ kó fi ọjọ́ kan báyìí kó fi mí sẹ́, okay? I know it's painful. It's okay. It's okay. It's okay. It's okay. Ṣé kí n bẹ kẹ́tì ẹ̀kọ́?
Ọmọ ènìyàn burú, wọ́n burú o. Wọ́n lè sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́. Ọmọ ènìyàn níkà. Àwọn ní sọ̀rọ̀ di bímọ ní lọ́wọ́.
Problem. Máa gbìyànjú láti sure. Máa débẹ̀ before 8 o'clock. Lágbára lọ́wọ́ lọ́wọ́. Yeah, ẹ ṣé.
Díẹ̀, àwọn wo ni wọ́n pè ẹ́ tó ń dájọ́ 8 o'clock fún?
Ah, contract tí mo mà ní à ń lé ni wọ́n mà ní kí gbogbo wa pàdé ní ọ̀la, gbogbo wa pátápátá by 8 o'clock níbi ká ti pàdé.
8 o'clock?
Ah, ní pé o máa tètè jí lọ nìyẹn o. Okay, that's not a problem.
Ẹ jẹ́ má bọ̀dà máa ń dẹ̀ kó má dára láàmú. Ọ wo, èmi ò máa ní òpin bẹ́ẹ̀. Ọlọ́run ní contract yẹ pé àwọn kan ti lọ, wọ́n ti lọ bribe, wọ́n ti ṣe oríṣiríṣi, ẹlòmíì kódà ẹlòmíì ti fẹ́ẹ́ fi ara ẹ̀ di lórí contract wọn mẹ́. Kó má kọ̀ dàbẹ́ ni pé àwọn ọmọ alọ́ ni.
O ò ní hope ń bẹ̀. Mi ò láì bó ṣe ń sọ̀rọ̀ yìí o. Táwọn alágbára bá pọ̀ lórí ẹ̀ nǹkan. Ìwọ ni kò keep mind ẹ open, kó wà positive now.
Díẹ̀ ṣe fẹ́ gbọ́ òótọ́ rọ̀, mi ní hope ń bẹ̀.
O ò ní hope ń bẹ̀. Ó dẹ̀ ń fún ẹ lápọ̀ìntmẹ́nt, ó dẹ̀ ń sọ pé wà á débẹ̀ ní 8 o'clock.
Ẹ kó má dàbẹ́ ni pé mi ò débẹ̀ ni.
Ìwọ ṣáà má dára ẹ láàmú, ó máa bọ́ sí ẹ lọ́wọ́.
Tẹ́yìn mọ́mí wa bá sọ bẹ́ẹ̀.
Ní kí ni níṣẹ́ tó ti gbà.
Sir, Daddy.
Ah, my son.
Ẹ fi iyọ̀ sínú omi kẹ́ fi wẹ̀. Tí bá ti wẹ̀ tán, ẹ ka Psalm 91. Tí bá ti kà tán, ẹ máa lọ sí ibi tẹ́ ń lọ.
Ẹ kí n ka Psalm 91 sínú omi, kí n wá fi wẹ̀, tí n bá ti wẹ̀ tán, kí n máa lọ, kí n jẹ́ fi yọ sínú omi, àbí?
Ó ní kò ṣe nǹkan.
Ẹ máa tán rán.
Ìwà tí ìgbà tí gbọ́ wà ló ti gbọ́ wà dé try wà dé ṣe kí ló wà ní kó fi wẹ̀ ni.
Òun ló mọ̀ pé nǹkan tó bá ti sọ fún mi náà máa ṣe. Ṣebí kí n kọ̀ ka Psalm 91, kí n dẹ̀ fi yọ sínú omi, kí n dẹ̀ kà sínú omi, kí n dẹ̀ fi wẹ̀, kí n dẹ̀ máa bá tèmi lọ, ló bá tán. I will do it tomorrow.
Tí bá ní kí n máa ka ọdún akọjá lọ o, kò sópa bí rẹ̀.
Go baby, go baby, go baby.
Ìyàwó mi ni, ọ̀rẹ́ mi ni, okùn ẹ̀mí mi ni.
Bákanlẹ̀ Láńrè Bákì.
Ṣé nǹkan tẹ̀ ń try láti sọ fún mi ni pé tó bá ti gbéṣẹ́ fún wa, tó ti approve proposal wa, ká sọ pé a fẹ́ o?
Kí ni reason tẹ́ fi gbé ọ̀gá yìí pamọ́?
Èmi gbé ọ̀gá pamọ́? Tẹ́lẹ̀ àwọn tẹ́ máa gbé báyìí, àwọn ni wọ́n tún fi ṣe bí wọ́n ṣe máa ń ṣe.
Kí ló sọ pé ó tún ṣẹlẹ̀? I thought we concluded everything earlier. Kí ló ṣẹlẹ̀ sálẹ̀ ṣiṣẹ́ náà? What was that for? What kind of attitude was that? Kájà wá gbà pé òkè o bí àwọn ṣe àbí nǹkan ṣẹlẹ̀, because I know for a fact that you have never done this before.
Daddy, must you really go?
I ti complete everything. As a matter of fact, èní la expect pé òkè o kí wọ́n deposit owó kí a dẹ̀ bẹ̀rẹ̀ ṣe by Monday.
Ọ̀rọ̀ ìtẹ̀fẹ́ yé mi torí ìgbà tó máa kọ́ sọ̀rọ̀ o ní in your house.
Of course.
Ilé ẹ̀ àbí ilé wa?
Ibi kékeré tí Ọlọ́run jogún fún mi lélẹ́yọ̀ tá a ti rọra manage.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Bankole. This is a very nice place. Eléyìí kọjá kékeré o.
Pẹ̀lú aláṣẹ, because mi ò understand tí màmá gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n máa ń gbàṣẹ lọ́wọ́ mi tí wọ́n wá fẹ́ ṣe nǹkan ni?
Of course I do.
Nígbà wo?
Mo jáde inú bathroom, bọ́lọ́run ṣe dá mi. Mo bẹ̀rẹ̀ sí ń gbọ́n bàbá, mo ń gbọ́n bàbá, mo ń gbọ́n bàbá.
Ó gbọ́n bàbá fún orí gbogbo ẹ̀kọ́.
Bàbá fún.
Jésù ṣe ó. Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Now let me ask you this. For how long have you been dating your boss?
Ẹ mi ì ṣe criminal ládùúgbò ti bí mi ì ṣe criminal.
Mi láre láre dúró, èmi láre kó sọ.
Kí lè ṣe láti jọ ìdá ìtìṣe rọ́kọ mi tí wọ́n ṣe mú wá síbí báyìí?
Èmi màá ní your daddy's best friend, Uncle Larry Larry, tí mo máa ń ra ice cream fún àti chicken.
Ẹ wà aware nípa Mr. Bankole tó sọnù tá à ń wá.
Ah, yes, ọ̀gá mi ni.
Mo lè jalè, èmi ò kí jalè.
A ṣe débi wípé business rivals wọn gan, I interrogate wọn, but we are still on it. Níbo ni Bankole wà?
Officer, ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi yóò yé mi.
I know who killed my father.
Káyọ̀dé. TOD.
Sir, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir!
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them.
Ọmọ líle la wà. I don't quit easily.
Nightmare is this?
Mímọ́, mímọ́ lolúwa. Mímọ́,
Mọ́mí Ṣọlá! Mọ́mí Ṣọlá! Mọ́mí Ṣọlá! Yeah! Ah! He has done for me. He has done for me. Ah! He has done for me. Eh? He has done for me. Bá mi jó now. What my papa cannot do, he has done. What my papa cannot do. Eh. Wo, kí mi kú oríire. Díẹ̀, kí mi kú oríire náà.
Ó kí ọkọ mi kú oríire o, kí ló ṣe?
Ṣùgbọ́n contract tí mo sọ fún ẹ pé mò ń lé, mò ń lé, mò ń lé, wípé àpọ̀ ń díẹ̀.
Tí Ṣọlá wá sọ fún mi wípé kò fi iyọ̀ sómi kó tó lọ síbẹ̀, kò fi
wẹ̀. Àdá fún ẹ díẹ̀, contract yẹn bọ́ sí.
Irọ́ ni.
Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, owó ti yapa, account mi ti fún owó. Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ́tọ̀, ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ n ó ṣe bò tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá, ẹ má ṣe o bàbá, ẹ má ṣe o. Dúró, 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 níbo lọmọ mi wà?
Ọmọ ẹ wà lókè.
Ó wà lókè. Sórí nǹkan tẹ́ máa ṣe fún mi sínsìn, mo kọ́kọ́ fẹ́ gbé yín jáde. Gbogbo ayé tẹ́ ẹ jẹ́ rí, gbogbo ayé tẹ́ ẹ jẹ́ rí, ẹ máa jẹ́ rí ni. Anywhere of your choice ni.
Ibi tó wà ti wà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ díẹ̀, anywhere of your choice ni.
Ó tiẹ̀ ti da.
Àbí èmi kan fẹ́ lọ ṣe.
Bọ́kọ̀ bá rò kún, bọ́kọ̀ bá rò sá, èbúté ni yóò padà sí. Kò sóhun tó lọ sókè tí ò ní padà sílẹ̀. Abẹ́rẹ́ tí wàá bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀ o.
I think I know you guys.
Òótọ́ ni, ojú yóò tàn yín jẹ. Èmi gangan ni wọn nífẹ̀ẹ́ lómi ṣe mi. Èmi ni, èmi ni. Ṣẹ́rí ilé ayé tá a wà yìí, dáhùn mọ́jọ́ wo lọ, kíyàn fihàn mímọ́ sọ̀rọ̀, kíyàn rúpọ̀ míyàn má ṣèyàn lórí gan. Ṣọ̀rọ̀ mi yẹn kọ́sẹ̀ rí. In fact, irú ọjọ́ yẹn sì ká ní pé mi ò yá ni and opportunity àti jókòó báyìí máa sọ̀rọ̀. Ẹ má wulẹ̀ sọ story, mo mọ ohun tó ju yín máa rí látọjọ́ yẹn, mo mọ nǹkan tó ẹ má wọlé, èmi mọ bóyá ń lọ oye, mo mọ nǹkan tó ju yín ti rí, ẹ mọ ẹ ti fojú wí náà. Bó bá ní kó bàjẹ́, èmi náà ṣì rí. Ṣé ń bá ẹ máa lè mú báyẹn àti mọ̀ṣẹ́ tí mò ń ṣe ó yẹ yín bọ̀ mọ̀ sínú mọ̀ sunkún ni, torí máa wúlò fún iná tó bá yá. Ṣe ni mo ìwà ìbùjẹ́bùjá ní mí o. Ẹ̀rọ yẹn tójú ń pọ́n, àwọn máa ràn wọ́n lọ́wọ́, a máa nù kọjú yẹn nù, a máa fẹ̀ni sí wọn lẹ́nu. Ṣẹlẹ̀ kábàjọ́ ní pọ̀, ká rìn ká pọ̀, iyẹ ní iyẹ ni. Ẹni ẹ̀ jìpọ̀ ẹni pọ̀ ẹni wá sọ́dọ̀ wa, kájọ mọ́ra, ká fọ̀nà ẹ̀yìn náà kẹ́yìn náà kẹ́ kó gbogbo lẹ́kùn yẹn kó yé. Ṣe kájọ wà, ẹ lè súnmọ́ wa, máa wúlò fún yín. Ẹ má bínú. Ó tún wá gbádùn yín, maturity yín kún. Tó bá jẹ́ lómi lórí mi báyìí, máa constitute nuisance, a máa fẹ́ ẹ́ẹ́ ẹ̀yin ẹ fọpọlọ gbé irú ọpọlọ yẹn tẹ́ bá mú wọlé sáà ní tiwa, tá bá fi ṣe team work, ó yé yín, because a máa ní plan, master plan wa, executor wa, ẹni tó máa lead wa, ẹni tó máa kọ́ wa, gbogbo ẹ̀ wá. Ẹ̀yin náà kọ́ máa, ó yé yín, kì í ṣe pé bí a mọ̀ fa ẹ̀ sínú kun yín o, kì í ṣe pé bí a kì í ní o, one on one dẹni ọ̀rọ̀ àṣírí ni. So yé yín, gbé yín débẹ̀ nìyẹn, kẹ́ bá báyìí.
Ah, ó dùn mí gidi gan.
Pẹ̀lẹ́.
Ah, torí nǹkan tó dùn mí rí. Kò sí nǹkan tí mo lè máa sọ fún yín báyìí. Ah.
Má bínú. Ìyá mi, ìyá mi, má bínú. Eré àbúlẹ̀ pọ̀ lọ́yìn.
Ṣínà, ah, tábà lómi ló máa ń ṣẹja jiná, màmá sọ pé irọ́ ni.
Tábà négún bá bẹni náà máa jó. Tábà wá ní kò jó mọ́, kò sí bá bá lágbà tó fẹ́ mú ni sí.
Tó ló máa ṣe ìyá o máa ṣe bàbá fún mi, Ṣínà.
Gbà ẹ̀dẹ̀ ńkọ́, mi ní mi ìfẹ́yàwó mọ́.
Ah, ẹ̀yin ọkùnrin ò máa lọ́rùn o.
Mi ní mi fẹ́ fẹ́ tẹ́lẹ̀, mi dẹ̀ fẹ́yàwó mọ́.
Ah, Ṣínà, lẹ́nu ẹ̀.
Mi ìfẹ́yàwó mọ́ ni mo sọ yẹn.
Lẹ́nu ẹ̀, ẹ̀yin ọkùnrin yóò dà ó ẹ̀ lọ́rùn o.
Jẹjẹjẹjẹjẹjẹ wọ́n lé wọ́n bá wọ́n wá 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 wọ́n.
Down! Get down! Get down! Down! Get down! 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 Get down!
It's okay, máa fọ́ yín, máa fọ́ yín dànù.
Mother place. Ẹ lè dẹ́mọ́ o. Ẹ lóyún burúkú ẹ dẹ́mọ́ ládùúgbò.
Plus 1, 2, 3, 4. Yeah, count it together.
1, 2, 3, 4, 5, 6.
6. Yeah. So we have 6 here. 8 plus 4. That's 1, 2,
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
So we have 2 here. We carry 1 over here. So 1 plus 3.
Daddy, kí irú bàǹbà ṣẹlẹ̀ sí yín, kẹ́ gbààwẹ̀, kẹ́ gbàdúrà 7 days.
Wọ́n kọ́ ẹ níwèé, o ti wá dà fáìtì kò nínú ìwé yẹn, o wá sọ̀kan mi fún mi. Ooo, nítorí pé a ti máa ń sọ pé o máa ń sọ̀rọ̀ ṣẹ, o máa ń sọ̀rọ̀ ṣẹ àbí o wá believe pé o fẹ́ máa sọ̀rọ̀ gbàgbà. Tó bá fojú sí ìwé yẹn sí kò kọ́ ìwé tó ń kọ́ tí máa gbá ẹ láti bí báyìí, mo ṣe máa kọ́ ẹ. Mo mọ̀ pé o fẹ́ convince mummy ẹ ni, o fẹ́ convince mummy ẹ ni. That's just it. Gbójú sóhun kó kójú sí ìwé ẹ kó máa kọ́ ìwé jàre. Kí má bàa ṣẹlẹ̀ sí mi, má bàa ṣẹlẹ̀ sí mi.
Má máa dá lóhùn. Ebi tó lórí kakọ̀kọ́ ní 2 plus 4 àti 8 plus 4, òun ló ti di pé ló ti ń rí nǹkan tí ò jẹ́ kó rí. Tó bá máa ní kó sọ the last one sìn, kò ní rí sọ. Bíbá ló ń wà tí ó ń kọjú sí dáadé. Ó yá, 3 plus 1.
Ìwọ ló níṣẹ́ o.
4 plus another one.
Sórí bíbẹ́ wá lóògùn rí fífọ́.
This is what you should face.
Èrò, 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 èrò. Èrò lọ́bẹ̀ gbẹ̀gì. Orí bíbẹ́ kọ́ lóògùn rí fífọ́.
Ó ní kankan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. Òótọ́ yẹn gangan ni mo fẹ́ kó sọ fún mi. Irú business wo gangan ló ṣe tọ́lọ́run ṣàmì sí tó fún ẹ lówó tó pọ̀ tó yẹn, tó fi lè fún mi ní irú owó tó fún mi yẹn?
Ah, baby, mi ò máa ṣe business kankan. Àwọn owó tó ń fún mi yẹn, wọ́n máa ní mo dájọ́.
Owó tí mo fún ẹ, of course, ló fi ń dájọ́. So ìyẹn túmọ̀ sí wípé owó mi ló dá padà fún mi nìyẹn.
Kò tán síbẹ̀ o. Ó ní business kékeré kan tí mo fẹ́ fi ṣe surprise fún ẹ.
Irú business wo nìyẹn?
Surprise mo fẹ́ fi ṣe fún ẹ.
Hey!
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹ wọ́n lé wọ́n wá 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 wọ́n ní Debbie smart, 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 Debbie, Debbie smart, Debbie, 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 Debbie smart, Debbie smart. Alọ́kọ́ ló ń kígbe. Debbie smart, Debbie smart, Mọ́ mọ́ mọ́. Debbie smart, Debbie smart, Debbie smart, Debbie smart, Debbie smart, Debbie smart. Alọ́kọ́ ló ń kígbe o. Debbie smart, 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 Debbie smart.
Báwo?
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ó kàn ń ṣe ha ha ha. Kí ló dé?
Díẹ̀, contract mo sọ fún ẹ pé n fẹ́ lọ gbà nígbà tí n fẹ́ kó nílé kò bọ́ sí.
Jésù. Jésù
Bó ṣe ń wò mí, wọ́n ti ń ṣe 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 mí, kò yé mi. Tí n bá ní ṣe é sí, o ti ń di contract bíi mẹ́rin tó ti ń bọ́ ọmọ mi lọ́wọ́, kò yé mi, mi understand.
Kò yé mi náà. I don't understand why this. Gbogbo nǹkan tí ó dẹ̀ yẹ kó ṣe ló ṣe náà. Àbí?
Wo, tí ẹ kọ́kọ́ fún mi lómi, kọ́kọ́ fún.
Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ bọ́ ẹ̀, but babe. Sùúrù pẹ̀lú àwẹ̀ tí Ṣọlá ní pé kò gbà. Ìyẹn ti 7 days tó gbà. Kó má lọ jẹ́ pé òun ló fa gbogbo kí wọ́n máa fún ẹ ní contract, kí gbogbo iṣẹ́ máa bọ́mọ ẹ lọ́wọ́, kí gbogbo nǹkan máa rí báyìí.
Bó ṣe sọ̀rọ̀ yẹn, inú bí mi àti ohun mi nínú díẹ̀. Má jẹ́ ń sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an? Tí má sọ eléyìí wà ní ọ̀rọ̀ ọmọ, ṣọ́rọ̀ ọmọ papọ̀ mọ́ contract, ṣó papọ̀ mọ́ contract? A ní kò ṣe mí, ṣó papọ̀ mọ́ contract? Mo ní contract bọ́ mọ́ mi lọ́wọ́, òun bá mi sọ̀rọ̀ ọmọ. Kí ló kàn mí pẹ̀lú ọmọ? Jọ torí ọlọ́mọ fọlọ́mọ máa bẹ̀ bu omi fún mi, jẹ́ mu, jẹ́ mu mi.
Ní sùúrù, kí ló wà fariwo? Ṣé bí mo kò tiẹ̀ ń try láti explain nǹkan fún ẹ tí ń pariwo mọ́ mi? Kò ṣáà ṣe mi ni mo sọ wípé kó má fún ẹ níṣẹ́, àbí mi mo lọ síbẹ̀ tí mo lọ sọ fún ọ pé ẹ má fọkọ mi níṣẹ́ o.
Jẹ́ ṣé ní gbogbo nǹkan tó ń sọ yẹn kò wọ̀ mí létí? As in, kọ́kọ́ fún mi lómi náà.
Jẹ́ kí n lọ bẹ̀.
Fún mi lómi náà.
Mo ti gbọ́, jẹ́ bẹ́ẹ̀ bomi wá, kí ló fẹ́ jẹ?
Tá bá sọ̀rọ̀ eléyìí, ẹ sọ̀rọ̀ ọmọ. Tá bá sọ ti bí, ẹ sọ̀rọ̀ ọmọ. Ṣé ẹ fẹ́ sọ ọmọ ọdún òrìṣà kúnlẹ̀ bọ́nu lé ni? Ẹ wọ́n sọ̀rọ̀ contract, big contract for that matter. Ó ń bá mi sọ̀rọ̀ ọmọ, kí ló kàn mí pẹ̀lú àwẹ̀?
Èbúté ni
Wọ́n sọ pé mo ní ọ̀sà ni mi ìgbà kankan mọ́.
Kò sóhun tó lọ sókè tí ò ní padà sílẹ̀. Abẹ́rẹ́ ti wá bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀ o.
Débi jẹ́ 5 Dúró, dúró, bóyá mi get nǹkan tó sọ tẹ́lẹ̀. Ṣé Debbie tí mo mọ̀ àbò tí ń fẹ́ mi?
Debbie mi náà ni orí tí mo cross leg. Nǹkan ti yí padà.
Dúró, dúró, má bínú. Iṣẹ́ kí wà ní Debbie ṣe tó?
Mo kàn sáré ṣe business kékeré kan ní Ọlọ́run dẹ̀ bá ṣàmì sí. Òun náà dẹ̀ dẹni tó lè kò ń ṣe pé ó yá mi, ó fún mi ni o.
Really?
Yeah, point of correction.
Like the 5 million complete yẹn? Ọ̀gá o. Mo dẹ̀ sure pé okay, 5 million.
Ó tún ṣì rọ ẹ lójú náà.
Ẹ kàn yé mi náà ni pé.
No, it's fine. Ó máa rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
O fẹ́ pè fún mi nìyẹn àbí?
Yes, pé o ní pé owó tó yá mi o, ó rú ẹ lójú.
Má worry, kò necessary, kò necessary, ó ti tó.
Hello,
A ní kò need.
Yeah, ọ̀rẹ́ mi wà ń bí ni, ó wá sọ pé ó béèrè bó ṣe débí, ó yà sọ pé òun fẹ́ rí ẹ.
Ìyàwó wa.
Ohun ẹ̀ náà ló ń gbọ́ background yẹn. All right. Mama expect. Love you.
I go love o. Ọkọ
ìyàwó. Sọ pé kí n stop ní fẹ́ sọ fún ni.
No, kò necessary, èwo ti.
No, kò sí ọ̀kan tó bá nínú kí n explain bó ṣe rówó.
Òótọ́ ni náà, òótọ́ ni, bọ̀ kó explain fún wọ. Èmi ò
Alẹ́ ẹran ni ẹ.
Èmi bá jẹ́ ẹran ìwọ tọ́kí àbí mi ló la yé ọ̀hún.
Mú gbé bú mi padà.
Oh no, wọn kì í bọ́jú máa ṣe yẹn. Ìbọjọ́ ni wọ́.
Èmi kì í ṣe gentleman bẹ́ẹ̀
Ìwọ àgíríkì èmi ò jẹ́.
Kiri abẹ́rẹ́ kí n tèmi mi bá dìé. Àfàdìyẹ tó bá fẹ́ ṣera ẹ̀ lófo.
Boss.
Ewúro làgbà yìí.
Tí Spider ò lè tí sí around, mi bá ní pé kẹ̀yẹ́ kí Spider dé.
No, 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 no. A lè dúró de. Ẹ̀yin tí wàá bí ẹ lọ relate information yẹn pẹ̀lú ẹ.
Okay.
Informant jẹ́ kó yé mi wípé Honourable Kushoro kò ti gba owó pension yẹn. Owó yẹn dẹ̀ kí. Owó yẹn wá dé ọwọ́ ẹ̀, ó wá fẹ́ jẹ́ lájẹmọ́lẹ̀. As a matter of fact, lára àwọn tó ń kùn jẹ́ kó dé ti informant mi pé owó tí ẹ káwọn gbà Kushoro kọ̀ dáa dé. So now, a ní láti map out strategy bá yẹn máa strike, bá ṣe máa gbé owó yẹn.
Ah, no time to check time, baba. Ẹ kàn give order, ká dẹ̀ strike straight, baba.
Ó sọ, ó tọ́ ló sọ, ó tọ́ ló sọ. Torí ẹ̀ mo ṣe máa ń gbádùn, ó máa ń gbé bíríkà lórí, ó máa ń bá mi rìn, ó máa ń bá mi rìn gan, wọ́n á tètè bá mo yẹ bá yín lọ yẹn. So strategy wo la máa lò, pattern wo la máa lò, ìyẹn ni ká wá máa bá báyìí.
Bàbá mi, èmi ò bá ní ká lo 411. Báwo lẹ rí sí? Ìbàjẹ́ ọwọ́ ní láti bá.
Smart. Nǹkan mírí ni ò dá sí i. Bí nǹkan kan lé ọmọ bá lọ́bi tó ti máa mú yẹn múlẹ̀, ó máa wúlò, sọ ọ́ má wọrí má fọ̀.
Boss, I dey with you 100%.
Títọ́ bá ti lè wà pẹ̀lú mo ti wà pàgbà yẹn, yá ẹ pé Scorpion kẹjá sí i, sọ pé ó ti lọ.
Ìwé wo la ń bẹ̀rù? Èkìlọ̀.
Ah, Shola, how are you? Ah, where's your mommy and daddy?
They're inside.
They are upstairs.
Yes.
So where are you going to?
Sir, àwọn olè tẹ́ ń wá àti fi hàn mí ibi tó ti máa jalè lọ́la.
Omi ni àwọn armed robber tó ń jalè káàkiri yìí. Wọ́n ti fi wọ̀n ẹ́.
Tó ti máa jalè lọ́la.
Bẹ́ẹ̀ni sà.
Kọ́ ibo náà ti fẹ́ jalè yẹn?
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹ wọ́n lé wọ́n bá wọ́n wá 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 wọ́n rí Debbie Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Smart, Debbie Smart, smartest, Debbie Smart, Debbie, Debbie Smart, Debbie, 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 Debbie Smart, Debbie Smart, alọ́kọ́ló ń kígbe. Debbie Smart, Debbie Smart, mbọ̀ mbọ̀ mbọ̀. Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart, Debbie Smart. Alọ́kọ́ló ń kígbe o.
Jẹ́ kó dé.
Sister.
Ẹ bàbá mi.
Léyìí tá a rí yín ẹ̀bùn ni o.
Àfi sùúrù. Ẹ rí mi. Ìwọ gangan ni mo wá rí. Torí pé gbogbo ìròyìn tíyàwó ẹ̀ ń fún mi kò dùn létí o, kò dùn gbọ́ rárá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣe ló ń ronú káàkiri inú ilé. Èyí oúnjẹ ò jẹ, ṣe ló ń mí kànlẹ̀, tó ń mí kùn, tó ń mí hùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ̀yin sister, ẹ sọ pé mò ń mí kanlẹ̀, mò ń mí hùn. Ṣé kò tó báyìí? Ṣé kò tó? Ó tó. Sister, mi ò ṣiṣẹ́ ọkùnrin nínú ilé mọ́. Ibi tó burú dé. Ìgbà míì tí n bá fẹ́, tí n bá nídìí, bóyá mo nídìí owó kékeré kan, ìyàwó mi ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá máa fún mi. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyàwó mi nídìí kí ó nídìí care, caring. Mi ò take care rárá, mi ò ṣe anything.
Wo bí bàbá mi, Ọlọ́run ọba tó dá takọtabo, ó mọ nǹkan tó ń ṣe náà. Ó dẹ̀ ní ká fọwọ́ wẹwẹ́, kọ́wọ́ lè mọ́. Tá a bá mọ́wọ́ báyìí tá a fi wé ara wọn, á mọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn máa ń gbá wọn nígbọ́ ni. Torọ́ ní tójú bá ti ti ọ̀rẹ́ ẹ, ìwọ gangan fúnra lára ẹ lò lójútì. So kí ló dé tíyàwó ẹ ò lè fún ẹ lówó? Gbogbo owó tó ń fún ẹ náà ṣe bówó ẹ náà ni, ṣe bí wọn náà ló ń fún un. Ẹ wo bí o, ìrònú ò san gbèsè o, bẹ́ẹ̀ ni ìrònú ò kájọ o. Gbogbo mímí kanlẹ̀, bó bá mí kanlẹ̀ ẹyọ kan báyìí, ìgò ẹ̀jẹ̀ kan ni o. Ìmí kanlẹ̀ lẹ́ẹ̀kejì, ìgò ẹ̀jẹ̀ kan ni o. Ẹ̀jẹ̀ dẹ̀ ń tán lára nìyẹn. Bí ìgbà tẹ́ jẹ́ tá a bá rọ petrol sínú jẹnẹrétọ̀, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ṣe rí nínú ara wa o. Tó bá ti tán tán nìyẹn, àní dààmú ìjọ torí Ọlọ́run.
Àmín o, sister mi, ẹ bá mi sọ fún un. Ṣé bí gbogbo wa náà la mọ̀ wípé ìgbà dáadáa wà? Ìgbà kejì náà ó dẹ̀ wà. Ìgbàkúgbà tó bá wá dé bẹ́ẹ̀ dá, ká máa dúpẹ́ fọ́lọ́run ni.
Àbí?
Kí ló wà ń bẹ̀? Olóhùn béèrè nǹkan lọ́wọ́ mi, ó ṣe wá lẹ̀.
Sister, ó dàbí nǹkan tí mò ń sọ yìí. Ṣé rí ìtìjú ni fún ọkùnrin tí kò bá, tí kò, as in, kó má lè sí nǹkan kan. Ah, gbogbo nǹkan ti dojú tó kò sí nǹkan kan, kò síṣẹ́, kò sí anything, kò sí.
Wo bí aṣọ ló ń bàṣírí ọ̀pọ̀lọpọ̀. Gbogbo àwọn tó ń rí ìta tó bìlí pé bóyá wọ́n yọ jù ẹ lọ, o ò mọ ọgbọ́n táwọn náà dá sí. Ẹlòmíì ìyàwó ló ń gbọ́ gbogbo bùkátà bọ́ wọn ò ní jẹ́ kó o mọ̀. Ẹ wo bí nǹkan tó bá dáa, ó ń fàdúrà.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá kù díẹ̀ káàtó náà, ó ń fàdúrà. Tọ́rọ̀ bá rí báyìí, solution ló kù, ìrònú kọ́. Solution èmi fúnra lára mi gọ́nsìn, màá ríra mi bọnú àwẹ̀. Ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbóhùn ẹ̀bẹ̀ wa.
Àmín o, àmín. Sister mi, ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé mo complain fún un? Ṣé mo fi sọ̀rọ̀ sí nínú ilé?
Díẹ̀, ìwọ ló complain, èmi ń complain ni. Èmi ń complain ni.
Sister mi, sister mi, ẹ bá mi bá sọ̀rọ̀.
Ẹ mò ń
Ẹ bá mi bá sọ̀rọ̀.
Òun náà là ń sọ yìí.
Hypertension ẹ pẹ̀lú gbogbo ìtàn sọ pé kò sówó, kò sówó, kò máa sówó tá a máa fi rògùn.
Ṣé o gbọ́ báyìí? Ọ̀rọ̀ yẹn náà la kúkú bá a sọ, mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́. Sórí mímí kanlẹ̀ yẹn fi sílẹ̀. Nǹkan tó bá dáa, ó ń fàdúrà. Èyí tó bá kù díẹ̀ káàtó náà, àdúrà náà ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà fúnra lára báyìí máa kiri àmì bọnú àwẹ̀.
Ẹ ṣé.
Mo mọ̀ pé gbogbo nǹkan á sì dáa lágbára Ọlọ́run.
Àmín.
Ó máa dáa.
Bọ́kọ̀ bá ròkun, bọ́kọ̀ bá rọ̀ṣà, èbúté ni yóò padà sí.
Báyìí kọ́ ló ṣe máa máa rí lọ. Ṣé o ti gbọ́ bàbá mi jọ? Ìrònú kọ́ o, solution ló kù tí nǹkan bá ti rí báyìí. Ọlọ́run ló lọ́pẹ́.
Kò sóhun tó lọ sókè tí ò ní padà sílẹ̀.
So ọ̀daràn onígẹ̀ yìí ní alẹ́ àná tó ń ṣù ẹ̀ lórí TV, mo ò believe.
Abẹ́rẹ́ ti wà bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀ o.
Àṣé òótọ́ ni.
Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ṣoṣo mà ní tolóhùn.
Bó ṣó wá possible ṣá, obìnrin tó fine tó báyìí kó wá máa jalè?
Kí ni ò possible? Kí ló ń jẹ́ obìnrin tó fine tó báyìí? Ẹ́ èèyàn fine ní kó má jalè mẹ́. Wo wọ́n lẹ́ni tó bá rí gẹ̀ yìí, wọ́n lọ́ máa fún ní owó tó pọ̀ gan. Àṣé lóòótọ́ ni.
Ẹ̀yin wo nínú tẹlifíṣàn?
Mo wo news yìí lánàá, ṣé wo wo ni?
Mi ì wo, bó ṣó wá possible ẹni tó fine tó báyìí kó wá máa jalè? Àǹtí yìí máa fine gan.
Kí ló mìíràn pẹ́ tó fine báyìí kó wá máa jalè?
Obìnrin lẹni èyí bóyá fine ni kẹ́ni wá máa jalè.
Ẹ gbà mí, obìnrin nìwọ náà yóò wọ bọ̀ wọ́n.
Àti pé ta lè ṣe ìbá tẹ ẹgbẹ́ bí òun ṣe légbò ẹ́, ta ló mọ̀ bóyá kókó jọ ń jalè òun náà ni.
Ah ah, ẹ gbà mí, kí ni mo tí ì sọ tó burú jù báyìí?
Abẹ́rẹ́ tí wàá bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀ o. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ṣoṣo mà ní tó lóhùn.
Hello, Ayọ̀bámi. Yà báwo? Wo wo wo, check WhatsApp ẹ, mo send kankan sí ẹ ń sìn.
Ìwọ bẹ̀rẹ̀ pẹ̀lú comedy ẹ̀ díẹ̀. Ẹ máa wò ó sìn, máa pẹ́ padà.
Yes, check ẹ nísinsìnyí, kò get back sí mi, ó ṣe pàtàkì jọ, check WhatsApp ẹ. Yà ó ṣe, get back sí mi o.
Kò sóhun tó lọ sókè tí ò ní padà sílẹ̀. Abẹ́rẹ́ tí wàá bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti wá dẹ̀tẹ̀. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ṣoṣo mà ní tó lóhùn.
Ẹ gbà mí ṣá, ọmọbìnrin yìí náà sùn lélẹ̀ ló nálẹ̀ káàkiri ibùdó wọ́n tún wọ́n sì sọ̀rọ̀ ẹ̀ nínú ìròyìn láàárọ̀ yìí.
Ó mà lágbára o.
Girl.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ikú tẹ́ oyin ò tó ẹ ṣàfi gọ̀ǹgọ̀ yìí fà náà ni. Ẹ ó ti dogun ogun ọlọ́pàá ń sìn àbí kí ló dé?
Ṣáyẹn mọ̀ pé obìnrin kan ti gbìyànjú ọkùnrin lọ lọ́wọ́ yìí.
Kúkú parọ́, kí lọkùnrin tiẹ̀ ṣe nígboro ń sìn nǹkan tóbìnrin ò ṣe.
Kí wá ló dé? Kí ala ń wá eré, kí là ń sá kiri? Eré kí là ń sá kiri? Ojú kòkòrò ni.
Ó ga o, so sexy lady.
Kí ló sọ ẹ́ dídì ṣe olè?
Ọba jẹ́.
Ṣé obìnrin kan lọ́wọ́ mi tí mi ò fún ẹ rí ni?
Ẹni
Ṣọ́ọ̀ calm down lílé, you are not wanted. Wọ́n ti wá ẹ káàkiri. Ṣé bó ṣe wá ń dìbò, bó ṣe múra bí eégún yìí, ṣé òun ló tẹ lọ? Tẹ́mi ló.
Pa mí sílé, má pa mí.
Kí ló sún ẹ dídì ṣe olè? Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Ìṣẹ́.
Kìlọ̀ ló ṣekú pọ̀ lọ́dẹ. Bí a bá sọ̀rọ̀ fún ni òye.
Ìwọ ló ń gba olè sílé, àbí? Anyway, tó bá dé station, wàá máa explain ara ẹ̀. Oya, move.
Come on.
Move it. Move jọ.
If you try to act smart, I will blow your head.
Ọba jẹ́ ọgbọ́n fún ọba jẹ́ ọgbọ́n ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbọ́n.
Tẹ̀sán ní agbára púpọ̀.
Daddy, ó lágbára ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Àní kò sí nǹkan kan, gbogbo nǹkan tí wàá dojú. Kódà wàhálà ìdààmú kan gorí ara wọn, gorí ara wọn ni, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ṣílẹ̀kùn ogun sílẹ̀ fún mi. Ó sú mi.
Torí bí ọ̀rọ̀ ìṣeré náà ni mo ṣe ní pé ká wá síwájú Olúwa, wípé tá a bá dé ọ̀dọ̀ tí níbi tá a gbàdúrà, ó possible kí ogun iṣẹ́ kárí solution sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Kò sí ohun tó le tó kọjá àdúrà. Ohun tó dára ó fẹ́ àdúrà, ohun tó kù díẹ̀ káàtó àdúrà náà ni. Àwa ò lóhun méjì lẹ́yìn àdúrà yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ wúlẹ̀. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Kábíyèsí. Ó ṣé, ó ṣé. Hallelujah. Hallelujah. Ẹ jókòó. Olúwa ṣé. Arákùnrin, a mú mi rí i pé kí gbogbo rògbòdìyàn yìí tó ṣẹlẹ̀, wòlíì kan ti jíṣẹ́ fún yín rí, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ kọ etí ikún.
Ibo ló lọ tó ti jíṣẹ́ fún ẹ? Ṣé bí ìwọ náà lọ jíṣẹ́ fún? Ṣé bóyá kó flashback sẹ́yìn kò jẹ́ kó jẹ́ àmọ́.
Dẹ̀ báwo ló ṣe ń sọ báyìí? Ṣé mo ti jáde lọ síbi kan rí tó jíṣẹ́ fún mi, àbí wọ́n sọ kankan, àbí mo ti rí nǹkan kan tí mi ìwà lè wá sọ fún ẹ ni? Ìwọ ló máa sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún mi, bóyá àwọn ló jíṣẹ́ fún tó ò tètè sọ fún mi, sọ pé wọ́n ló máa ń lọ sórí òkè yá à ń dẹ́ kiri.
Ṣé tó bá jíṣẹ́ fún mi, ṣé mi ò ní rántí?
Kó ò jíṣẹ́ fún wa nìyẹn.
Wòlíì tèmi ń sọ nípa rẹ̀ yìí, wòlíì tó súnmọ́ yín gẹ́gẹ́ bí ká san ọmọ yín ni.
Ṣé bí wọ́n ló máa ń lọ sáwọn churches káàkiri káàkiri káàkiri, ló máa lọ ń gbàdúrà orí òkè orí òkè yàrá ń tẹ̀ sọ̀rọ̀, bóyá wọ́n ló jíṣẹ́ fún.
Ṣé mo mọ̀ bí a family member yín kan ti ń ṣe pastor, wọ́n ní èèyàn tó súnmọ́ wa bí iṣan ọ̀run, ta ni ó súnmọ́ wa tèmi mọ̀ tó ṣe pastor?
Arákùnrin, wòlíì tèmi ń sọ yìí, ó dàgẹ́ bí bóyá àbúrò tàbí ọmọ bíbí inú yín, ẹ̀jẹ̀ yín ni, Wòlíì tèmi ń sọ nípa rẹ̀.
Irọ́, ọmọ bíbí wa, ọmọ wa ń ṣe wòlíì.
Ẹni sùúrù, ẹni sùúrù, kó má lọ jẹ́, kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Torí ibi tẹ́mi ń rò sí, ọmọ kékeré leléyìí o, kò tiẹ̀ ń ṣe wòlíì rà, kò tiẹ̀ farajọ rárá rárá, ọmọ bíbí inú wa ni. Torí ó máa ń ṣe lẹ́ǹkọ̀ọ̀kan, ẹ mọ̀ kéèyàn kàn sọ nǹkan nígbà míì, ẹ mọ̀ bí eré bí eré kó wá lọ jẹ́.
Kó dẹ̀ bọ̀ sí i.
Ẹ̀hẹn, ó tiẹ̀ lọ́jọ́ kan tó sọ fún bàbá ẹ̀, tó sọ fún bàbá ẹ̀ pé kó ṣe nǹkan kan tí àdẹ̀wò pé a ṣe bọ́wọ́ kékeré, ó rántí náà tó ní kó ṣe nǹkan 7 days.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni o. Tí mo tiẹ̀ ṣọ̀nà ẹ̀ pé kí ló rí òun wá jẹ́ wòlíì àríran ni.
So ìyẹn ò ṣe wòlíì, ọmọ kékeré ni, ọmọ wa ni Ṣọlá.
Ṣọlá ni, ọmọ kékeré ni.
Ọmọ kékeré ni. Ṣùgbọ́n alágbára ọmọ ni. Wòlíì ńlá ni. Torí pé ẹ ò ní ojú ìríran ni. Olúwa dìídì fi ta yín lọ́rẹ ni. Bẹ́ẹ̀ ni Olúwa máa ń fi àwọn wòlíì bẹ́ẹ̀ ta àwọn ìdílé míì lọ́rẹ. Ṣùgbọ́n wọn kì í kà wọ́n kún.
Ní Ṣọlá.
Bẹ́ẹ̀ ni, alágbára ọmọ ni. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín. Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ o. Àfi kẹ́ ẹ padà sọ́dọ̀ wòlíì náà kó sọ nǹkan tẹ́ ẹ máa ṣe nígbà tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe nǹkan tó ní kẹ́ ẹ ṣe lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe.
Ẹ mò ń bọ̀. Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún wa ń sìn daddy, òun ni pé Ṣọlá ni solution sí gbogbo problem wa.
Ah, rárá o, ẹ má sì mí gbọ́ o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Olúwa nìkan ló lè fún èèyàn ní solution. Òun ló lè ṣe solution lórí gbogbo ìṣòro ẹ̀dá. Ṣùgbọ́n èèyàn kan ló máa rán.
So Ṣọlá ló lọ wá rán sí wa báyìí.
Bẹ́ẹ̀.
Ó dáa pé ká lọ sílé ńsìn ká lọ sọ fún Ṣọlá.
Níta fi hàn mí nìyẹn.
Ṣọlá ọmọ wa, kò sí wàhálà.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ayé ẹ̀gbọ́n rẹ̀. Pípé, pípé, pípé lolúwa. Pípé, pípé, pípé lolúwa. Pípé, pípé.
How are you? How are you? Ṣọlá, Ṣọlá.
Ọkọ mi.
Ah, how are you? Ah, òun wo cartoon. Mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ̀yin, Ṣọlá, o ò notice nǹkan nínú ilé yìí o. O ò notice pé mi ò kí ń gbé ẹ jáde bí mo ṣe máa ń gbé ẹ jáde tẹ́lẹ̀, kí n gbé ẹ lọ sí Mr. Biggs, ra ilé yìí, ra tọ̀hún fún ẹ. Gbogbo nǹkan ò lọ dédé ni. Gbogbo nǹkan ò lọ dédé ni. Mo wá ní kí n wá béèrè lọ́wọ́ ẹ wípé kí lo rò pé mo lè ṣe tí gbogbo nǹkan tí kò lọ dédé yẹn máa bẹ̀rẹ̀ sí ní lọ dédé.
You should fast for 21 days and prayer.
Ah, fasting 21 days and prayer ló bá tán. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ̀ ǹjẹ́ òun ló dẹ̀ ti gbọ́ yẹn o. Láti ọ̀la lọ, jọ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀, kò sóúnjẹ nínú ilé yìí mọ́. Kò sóúnjẹ nínú ilé yìí mọ́ o. Títí dórí ajá mi kó má jẹun, kí gbogbo àjọ gbààwẹ̀ yẹn papọ̀. O gbọ́ nǹkan tó sọ, o gbọ́ o.
Mo gbọ́ nǹkan tó sọ dáadáa, àmọ́ nígbà tó sọ̀rọ̀ ẹ̀, ó ní you will fast for 21 days and pray.
Mm-mm. You kọ́, wí ní, wí ló wí, wí ló wí, wí ló wí.
Èmi ò gbọ́ yẹn o. Ṣọlá, my love, who is to do the fasting? Is it everybody or just your daddy?
My daddy.
Ah.
Your daddy alone?
Yes.
Exactly, 21 days àbí? Ọlọ́run á kúkú fún wa ṣe. Ọlọ́run á dẹ̀ fún iṣẹ́, Ọlọ́run á fún ẹ lókun àtagbára.
Èmi tí ẹ fẹ́, èmi tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ ẹ bóyá ó lè bá mi reduce 21 days.
Ah ah, ìgbà tí èèyàn ní kò ṣe 7 days tó o ṣe, wọ́n wá ní o tún ṣe 21 days, ṣó dìgbà tó bá ní o ṣe 6 months?
Ah, mi ní option. Mi ní option.
Ah, Ọlọ́run ti fún wa solution báyìí, kúkú kó ṣe.
Mi ní option. Ọlọ́run tí ẹ ṣe.
Eh?
Ọlọ́run ṣe.
Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o.
Thank you. Ẹ má worry.
So Ṣọlá, ṣebí we can be eating in the house, àbí? So what do you want to eat, my love? Rice, àbí? Okay, let me just go and prepare your rice. Then we think of what we'll eat tomorrow. Hmm?
Ẹ díẹ̀, má wàá jẹ́ kí rice yẹn.
Ayé ẹ̀gbọ́n rẹ̀.
Debbie, Debbie,
Debbie tó ní smart nínú. Debbie, wow. You must be super proud of yourself right now, isn't it? Tí ẹ dúró náà, ó kó gbogbo ẹjọ́, ó kó kalẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń rò ó in an emotional way. Oh, indeed, you're pathetic. So bó ṣe ro ẹjọ́ yẹn kalẹ̀ tó ń sìn, ó expect pé ah, ó yẹ kí n máa, kí èmi náà máa súnmú àbí kí n máa sunkún, kí n máa feel fún ẹ, kí n máa pé ìyá, Ẹ máa wo nǹkan tó sọmọ èdè bíbá ẹ kò dẹ̀ wọ́n o. Ẹ nítorí ìdojúkọ tó face láyé ẹ̀, òun ló fà á tó fi yàbàrà tó fi lọ join àwọn adigunjalè. Just listen to yourself. What an excuse. Nítorí ìdojúkọ tiwọ́, ó wá wò pé kò sí any other decision tó lè take money life ẹ. Ó wá decide láti lọ join those same set of people tó fa sábàbí tí o fi visit wa níbí báyìí tẹ́lẹ̀. Wow! Congratulations. But it's okay. But for your information, o kàn wá visit wa sìn, o wá gbé pẹ̀lú wa sìn ni. Yeah, because bó ṣe wà yìí, I can bet you for a fact that o máa ṣẹ̀wọ̀n. Because ìwòyí Monday, ó yẹ kó ti dájọ́ ẹ̀ tán. But one thing you should do for me is, because mo feel pé ó máa pay ẹ́ tó bá ti dé ilé ẹjọ́, tó bá ti rí adájọ́, má gbàgbé láti ṣàlàyé fún wọn bó ṣe ṣàlàyé fún mi yìí gẹ́lẹ́ tó wà very pathetic. As a matter of fact, try láti shed tears. So probably gbogbo àwọn tó wà nínú courtroom náà, everybody máa kàánú ẹ̀. And for that reason, ó ṣeé ṣe kí adájọ́ kan decide láti sọ pé "Ẹ fọwọ́ ra lórí, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ next time, just go." Alright? You disgust me, honestly. Just look at you. So tó bá jẹ́ pé orú footstep tí wọ́n take yìí ni every other person tó ti ní challenge at one point or the other in their life tí wọ́n tó ni, jọ ta ló máa ta ló fẹ́ gbáyé? Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ máa ṣe mọ̀tàn, ẹ máa sọ pé mọ̀ ló ṣe yín. You know what? I do not want to get pissed than I am. Officer Monday.
Sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Hello. It's okay. Move.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Officer Monday.
Sir.
Okay. Má jẹ́ ká maltreat her to the Monday. Anyway, she's going to court on Monday. Just take her away.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hello.
Out of my
Hello.
Tó bá dé court, kó máa lọ bẹ̀ wọ́n bẹ̀.
Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lọ. Ẹ jọ̀ọ́, mi fẹ́ lọ.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn gún.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ pé irú àjẹpọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Igbá tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́dìẹ.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ṣe kí ṣàlàyé ara mi.
Àlàyé tó fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ mọ wí fún yẹ̀yìn lẹ̀ kí jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lọ.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Àkọ́sẹ́ ti sí ni.
Yóò bá sílẹ̀ àkẹsàwọn tó bá wà ní ara alẹ́ ó gbèjà rẹ̀ jà.
Èmi sáà ti já yín tán.
Èèwọ̀ wọ́n ní lọ́sọ̀ọ́gùn gbàgẹ́gbàgẹ́ àdàbà bá a kó ta lọ́lọ́ ta lọ́ ta lọ́lọ́ kò sógbó ló gbé yẹtí látòkè ọ̀run.
Kì í tí ì sáàrùn. Èmi atakíjà ni. Èmi ọ̀fẹ́ kìjà gbalẹ̀ lọ́wọ́ onílé.
Gbẹ̀júlẹ̀ bàbá gbọ́kọ̀ lè tó ọ̀dọ́ kọ̀ọ̀kan á gbẹ̀júlẹ̀ ni.
Ẹnu yín ṣe mí. Ọ̀pọ̀lọ́ tá a gbé tí ọ̀dọ́ kọ̀ọ̀kan ẹran ẹbú ni.
Ọjọ́ tí ọ̀gẹ̀dẹ̀ wẹ́ẹ́ bá pọ́n, ọjọ́ náà ní tinú tòde rẹ̀ domi.
Balaja bá lọ sọ́dọ̀ wa gbọ́ ògbójú, bọ́lọ́sà bá lọ sọ́dọ̀ wa gbọ́ òwàjà, bí ẹ̀rọ bí ayọ̀ báyìí ní sèdí nínú ẹ̀rọ kẹ̀kẹ́ aṣọ gbogbo látàn.
Bí wọ́n bá rómi, ara rẹ̀ á rọ̀. Epo pupa ní ba ojú omi jẹ́. Àlà ò gbọ́dọ̀ ṣe mọ́tọ́mọ́tọ́ níwájú ẹ̀jẹ̀.
Èèwọ̀, kábíyèsí, kò lè ṣeé ṣe kájọ́jì gòdògbò kó wá jẹ balógun lùlù yìí, kò ṣẹlẹ̀ rí.
Ṣé ilẹ̀ bàbá tiẹ̀ ni àbí ti bàbá tèmi?
Gbẹ̀mí lẹ̀! Ilé sọmọ wọn kọ́ máa ṣe gbé mi dìgbàdìgbà kan gbé mi jù lẹ́ẹ̀mí sọmọ má gbé mi lọ bì kankan.
Bàbá mi àjànà kò sí ìrọ̀lọ́yà mi dàgbé mi pípẹ́ Ìsẹ́yìn.
Sẹ́mi lọ náà wọ́n ṣe òṣèlú láyà rẹ bí ibo sẹ́mi lọ sọ́wọ́ síbẹ̀.
Ọmọ balógun àná ó ti dáyà balógun òní, tó ń já sí pé ògùn náà kan ṣoṣo balógun àná kò bọ́ sómi.
Wọ́n kí ọlọ́pẹ́ kó o dẹ̀yìn lẹ́yìn àtàkìjà
tó fẹ́ kú láìpẹ́ yìí.
Àṣẹ ló bá pa ọba kẹ̀dápà.
Kábíyèsí, tó bá ti rí bẹ́ẹ̀, ọmọ dánú rẹ̀ ṣe.
Ẹ filẹ̀kẹ̀ àwọn bàbá mi lẹ̀.
Àtàkìjà.
Ṣé bọ́n níbi tí ìṣòro èèyàn bá wà, òun lọ́kàn ẹ̀ wà.
Èmi gbọ́ tèmi Lancaster. Báwo ló ṣe ń ṣe báyìí? Jẹ́ ká wọlé lọ náà.
Láti lọ ṣe kíni?
Ká lọ ṣe lọ́kọláya nínú kí n lọ bọ̀ ẹ́ jìgìjìgì.
Láàárín èmi àti ẹ, a mọ̀ wípé o ò lè satisfy mi. One minute noodles ní.
My dear, sórí àgbọ̀nrín èṣí ló ń jẹ lọ́bẹ̀. Sórí your dear husband tó wà wájú ẹ̀, mo ti lé burúkú nísìnyí.
Gidi.
Ìwọ wá tọ̀wọ̀ wà mọ̀ pé rere lÓlúwa. Mi ò ní kọ́ọ̀mù tí tó bá pariwo.
Kò sí nǹkan tó wù kán lè fún, kò sí babaláwo tó wù kó lè lọ bá. Wọ́n máa sọ fún pé nǹkan táwọn gbé fún kí díẹ̀ má kanlẹ̀. Tó bá ti gbé dé, ó máa gbé, ó máa fi díẹ̀ kanlẹ̀ dé o. Ó máa jọ díẹ̀ mọ́lẹ̀ ni.
Ṣé kò ṣáà nìkún?
Kó bí báwo, kí ló fẹ́ pa? Ṣé mi já pààyàn ni? Bí mo ṣe máa gba ìyàwó mi kúrò lọ́wọ́ ẹ̀lẹ́mí wà.
Daddy, àwọn mi ìmọ̀kan tó ṣe ó ní attack ni.
Àǹtí mi, ẹ mo ti mọ̀.
Ayé ẹ̀gbọ́n rẹ̀. Pípé, pípé, pípé lolúwa. Pípé, pípé, pípé lolúwa. Pípé, pípé, pípé lolúwa. Ayé ẹ̀gbọ́n rẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Mímọ́, mímọ́, mímọ́ lolúwa. Ayé ẹ̀gbọ́n rẹ̀. Mímọ́ ni ó, ọba mímọ́. Wípé ni ó, ọba